Ní Udatu Sabirin. Absalam lọ́gbọ́n. Ó jẹ ẹgbà débi pé wọ́n ní ó Tírà al-Imam Ibn Qayyim rahimahullah tí a pè ní Udatu Sabirin wa Dhakhiratu Shakirin. Kí ni túnmọ̀ tírà yìí? Udatu Sabirin, ìpèsè tí Ọlọ́run ọba máa ń pèsè kalẹ̀ fún gbogbo ẹni tó bá ṣe sùúrù. Kí ni ìpèsè náà? Ǹjẹ́ a lè gbélé ayé tá wáyé láì ṣe sùúrù? A lè gbé bẹ́ẹ̀ láì ṣe sùúrù. Ó pọ̀ nínú ìgbà tọmọnìyàn máa ń dárúkọ nǹkan tí ó mọ̀ túmọ̀ ẹ̀, yóò ní sọ́bù, àmọ́ kò mọ̀ túmọ̀ ẹ̀. Kí ni túmọ̀ sọ́bù? Aṣọ́kọ̀, ìdúpẹ́ fọ́lọ́run. Kí ni túmọ̀ aṣọ́kọ̀? Tíra ìdálé lórí òjò báyìí lọ. Gẹ́gẹ́ bí àwọn olùmọ̀ ṣe sọ, gbogbo ẹ̀sìn Ọlọ́run ẹ̀ka méjì ló pín sínú nìyẹn: kismu sabrin wa kismu shukrin. Ẹ̀ka tó sọ̀rọ̀ nípa ká ṣe sùúrù, àtẹ̀pa tó sọ̀rọ̀ nípa ká dúpẹ́ fọ́lọ́run. Ẹnìkankan ò lè jẹ́ tó ṣe sùúrù fọ́lọ́run níbi àwọn òfin ẹ̀ àfàwọn tó dúpẹ́ fún. Ẹnìkankan ò lè jẹ́ tó dúpẹ́ fọ́lọ́run àfàwọn tó ṣe sùúrù. Ibn Qayyim rahimahullah wọ́n wá bá wa débi báàbù ta ti ń sọ̀rọ̀ wípé fa aqsamu arba'atun la khamisa la. Ní àbí náà, torí pé nígbà tí kan ní hádà sọ̀bọ̀, Ọlọ́run bá sì ròyìn pé Nàbí Yusuf alayhi salatu wassalam nínú suratu Yusuf, gbàtọ́lọ́run bá ń sọ̀rọ̀ Nàbí Yusuf alayhi salatu wassalam, àwọn ẹ̀gbọ́n rẹ̀ bi léèrè pé à ṣé ìwọ ni Yusuf? Lẹ́yìn ìgbà tí wọ́n fi àjẹ́ tán, ó lóun lálàá wípé inni ra'aytu ahada ashara kawkaba, mo rí ìràwọ̀ 11, washams àti oòrùn, walqamara àti ìràwọ̀ àti òṣùpá, ra'aytuhum li sajidin, mo rí pé wọ́n forí kalẹ̀ fún mi. Bàbá rẹ̀ tó lóye Yakub, ànábì Ọlọ́run ni, ó ní sùúrù gan. Ó ní ìrẹ́ Yusuf, la taqsus ru'yaka ala ikhwatika, wọ́n sọ aláìrẹ̀ ìfáwọn ọmọ ìyá rẹ̀ fayakidu laka kaida. Ẹ̀rù ń bà mí pé aláì ní tó fẹ́ dì lọ́lọ́run fi hàn ọ́ lójú oorun. Táwọn ọmọ ìyá rẹ̀ bá mọ̀, wọn ò ní gbà ọ́ pé àwọn wá ń forí kalẹ̀ fún wọn, ẹ̀gbọ́n rẹ̀ sì ni wọ́n jẹ́. Bàbá tó sọ̀rọ̀ yìí, la taqsus ala ikhwatika, la taqsus ru'yaka ala ikhwatika fayakidu laka kaida. Experience kan ní bàbá rẹ̀ fi ń sọ̀rọ̀, Yakub. Bọ́rọ̀ gbèsè ayé ṣe rí nù. Bí gbogbo wa ṣe wáyé, kò sẹ́ni tí ò ní tẹ́ndẹ́sì tó lè gbé wọná, kódà kò jẹ́ pé ṣe ọwọ́ wa ti dá, kò sí láàrin wa. Wọn àti tẹ́sì wa débi tí ó ti sọ pé ọ̀nà.
Àdánwò Ọlọ́run ó wá dà gẹ́gẹ́ bí nǹkan tí a dá balloon sí lórí tí kò lè sink, balloon tí kò lè, Abdulrahman, balloon tí ó yẹ pé kò lè sink sínú omi, àwọn tí láti látàbẹ́ àwọn òkè bómi ẹ bá ṣe ń lo òkè ní balloon yẹn máa lo òkè. Ìmọ̀ example tí ń bá lò, àdánwò Ọlọ́run dà gẹ́gẹ́ bí in tó lè gbé èèyàn gòkè, jack. Tán bá ti yí báyìí, èèyàn ò lò òkè sí. Èèyàn ò lè ní ipò kankan lọ́dọ̀ Ọlọ́run láì jẹ́ pé wọ́n dán wò. Àbòsílẹ̀ fi tì sọ́lọ́run pé lágbájá o, ipò rẹ̀ lò òkè gan. Ipò ẹni náà ó lò òkè púpọ̀. Bá ṣe wá ló lò òkè yìí, èèyàn wá lè nírú ipò bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run láì jẹ́ wípé ẹni náà rí àdánwò. Anábì Muhammad sallallahu alaihi wasallam ó ní man yuridillahu bihi khairan yusib minhu. Gbogbo ẹni tọ́lọ́run bá bá fẹ́ dáadáa wọn yóò da àdánwò bò ní. Ọ̀nà méjì làdánwò Ọlọ́run máa ń gbà wá báyà. Àdísì mi sọ pé idha ahabba Allahu imra'an sabba alayhi al-bala. Tọ́lọ́run bá bá fẹ́ràn èèyàn yóò da oríṣiríṣi àdánwò gbá gbá gbá, àdánwò mọ́ gbá. Wa yasubbu alayhi sabra sabba. Òun náà ni ó tún wá jẹ́ kó lè ṣe sùúrù. Ọlọ́run tó dá àdánwò bóyìí, Ọlọ́run náà ni ó tún wá fún ní sùúrù. Ẹwọ́n tọ́lọ́run bá sọ nípa Ànábì Muhammad sallallahu alaihi wasallam. Ọlọ́run ní fa'in aqabtum fa'aqibu bimithli ma wuqibtum bihi. Àwọn sọ̀hábà fẹ́ padà sí Mọ́kà. Wọ́n wá ti ń rò pé àwọn tó léwa kúrò Mọ́kà yà wọ́n náà jíyà, kò sì wu Ọlọ́run bá kí wọ́n gbẹ̀san. Ẹ gbọ́dọ̀ gbẹ̀san. In tí ìnira ni wọ́n fi léwa kúrò Mọ́kà, but wọ́n ti lé yín sínú ìdẹ̀ra náà. Èyí ti di onímọ́ní, ẹ ti nímọ̀. Ìdẹ̀ra tọ́lọ́run ṣe fún yín ẹni kẹ́ mọ́ rántí, ẹ gbàgbé aburú tí wọ́n ṣe fún yín, because táwọn bá ṣaburú yẹn fún yín, ẹ lè mọ́ rí ìdẹ̀ra yìí. But àwọn sábẹ́ òró bẹ́ẹ̀ gẹ́gẹ́ bí èèyàn, ní táwọn rò ní pé ọba débẹ̀, Ọlọ́run ní fàyín àkọbìtún, tó bá wá jẹ́ pé ẹ̀rù pé ẹgbẹ̀sán. Iṣẹ́ olóore kan náà, ibìkan lọ́lọ́run fẹ́ràn èèyàn dé, tọ́lọ́run fi ṣe sùúrù nírọ̀rùn fún èèyàn, ibìkan náà ni. Ibìkan lèyàn ó sin Ọlọ́run ọba dé. The other microphone yẹn nǹkan. Tọ́lọ́run fi ṣe sùúrù nírọ̀rùn fún èèyàn. Tọ́lọ́run bá ti wá ṣe sùúrù nírọ̀rùn fún sùúrù yìí, tọ́lọ́run ti ṣe nírọ̀rùn fún yìí, yóò wá mọ̀ dàbí pé, ah, tọ́lọ́run bá ti wá ṣe sùúrù fún yàn, yóò wá mọ̀ dàbí wípé, ah, àbí ìnira ọ̀kan lágbájá ni ìnira kan. Wallahi lazim, mo ti rí ọ̀pọ̀lọpọ̀ ilé tó wó, ọ̀pọ̀lọpọ̀ conversation tí èèyàn méjì ṣe tán dọ̀tá ara wọn, tó jẹ́ pé ṣètán wà láàrin wọn náà ni ò jẹ́ kán gbọ́ra wọn yé. Kò sí nǹkan tí sùúrù wọ̀ láyé láyé tí ò tún nǹkan yẹn ṣe. Anábì Muhammad sallallahu alaihi wa alihi wasallam nínú hadithu Abi Malik al-Ash'ari radiyallahu anhu. Abi Malik al-Ash'ari ní pé Anábì ní sallallahu alaihi wasallam, ó ní alayhi salatu wassalam, madha qala Abu Malik al-Ash'ari?
Kullu nasi yaghdu fabayi'u nafsahu, ìbẹ̀rẹ̀ hadith náà. Wa mu'tiquha aw mubiquha. Kí ló fi bẹ̀rẹ̀? Ṣe rántí hadith Abi Malik? Tó ní as-sabru diya, as-salatu nur, walhamdulillahi tamla'ul mizan. Wa subhanallahi walhamdulillahi tamla'ani aw tamla'u ma bayna as-samawati wal ard. Kí ló bẹ̀rẹ̀ ẹ́? Ànábì ní sallallahu alaihi wasallam, at-tuhuru shatrul iman. Ìmọ̀ ṣe mára shatrul iman. Ẹ fún volume. Shatrul iman, yàní ìdajì imani ni. At-tuhuru shatrul iman. Wọ́n ní walhamdulillahi tamla'ul mizan. Tí ẹ bá ṣe Alhamdulillah tamla'ul mizan, yóò jẹ́ kí òṣùwọ̀n yóò pọ̀ lọ́dọ̀ Ọlọ́run, kó ga lọ́dọ̀ Ọlọ́run Ọba. Ó wá ní wa subhanallahi wa hamdihi tamla'ani aw tamla'u ma bayna samawati wal ard. Ẹni tí bá máa ṣe subhanallahi walhamdulillah, ohun iṣẹ́ rẹ̀ ó fẹ́ lóore tó lè kún sánmà méjèèjì àtìlẹ̀ méjèèjì tó bá pọ̀ tí èèyàn máa ń ṣe. Ànábì wá ní as-salatu nurun, ìrun tẹ́rí ẹ̀ ìmọ́lẹ̀ ni. Was-sadaqatu burhan, sallallahu alaihi wasallam. Ẹ̀rí sọ́dákọ̀, ẹ̀rí pé èèyàn ní ìmánì ni. Tí èèyàn bá lè máa yọ nínú owó rẹ̀ fẹ́lòmíì, ẹ̀rí pé alágbẹ́já ní ìmánì ni. Was-sabru diya, tí èèyàn bá lè máa ṣe sùúrù diya, yóò jẹ́ kí òye ní ó máa fúnyàn lórí gbogbo nǹkan. Ẹ rí pé Yorùbá gan pálówé pé bọ́rọ̀ bá pẹ́lẹ̀ ìmọ̀ gbọ́n sí i. Ó tẹ́ pé ní context yẹn ó lè mọ́ túnmọ̀ kíyàn gbé sílẹ̀, àmọ́ sùúrù kíyàn ṣe sùúrù, kò sí nǹkan téèyàn ò borí ń bẹ̀ láyé tí ò jẹ́ pé èèyàn ò ṣe sùúrù tó tó ni. Téèyàn bá ṣe sùúrù tó tó, èèyàn ò borí ń bẹ̀. Kò sí. Tí sùúrù èèyàn bá ilé tó, èèyàn ò borí ń bẹ̀. Bila shak. Àbí Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, kọ́lọ́n kó ṣe wá ní ẹni tí ó ní sùúrù tó tó láti lè àlà fìtínà tó ń bẹ lé ayé, láti lè là wọ́n já. Kọ́lọ́n kó ṣe fẹ́ nìkọ̀ọ̀kan wa. So gbogbo ipò téèyàn bá sì ní lọ́dọ̀ Ọlọ́run Ọba, àtàrà péyàn ṣe sùúrù lè yóò ti ní. Lóòótọ́ ìyẹn ni látara kó dúpẹ́ náà, àmọ́ Ọlọ́run ó dányàwó. Ànábì ní sallallahu alaihi wasallam, man yuridillahu bihi khayran yusib minhu. Gbogbo tífẹ́ bá dé tọ́lọ́run nífẹ̀ẹ́ èèyàn, yusib minhu, èyàn ó rí àdánwò látọ̀dọ̀ Ọlọ́run Ọba. Kayfa la? Ẹ wo Yusuf alayhi salatu wassalam, ìgbà tó sọ àlá fáwọn ọmọ ìyá rẹ̀ tán, ìgbà tí àwọn ìyá rẹ̀ gbọ́ àlá náà tí wọ́n á dìtẹ̀ rẹ̀. Ẹ wo ń tọ́lọ́run fi dáhùn, ànábì Ọlọ́run ni wọ́n pè wọ́n o. Gbogbo àwọn méjèèjì láì ànábì Ọlọ́run làwọn kan pè wọ́n ní àwọn àfá, gbogbo àwọn méjèèjì láì ànábì Ọlọ́run ni wọ́n. Àmọ́ bí tọ́lọ́run ti dán wọn wò, ó dé peak fún wọn. Ibi tádàwọ̀ Ọlọ́run ti dé peak ló dé fún wọn. Wọn ò rárá gbé pé ọmọ inú wa kó wá di pà ń forí kalẹ̀ fún. So kò síbi tọ́lọ́run ti lè dẹ́yàn náà wò. Ẹ jẹ́ fún alápẹẹrẹ kan. Ẹ lè rí obìnrin kan tó ní ìwà púpọ̀. Gbogbo èèyàn máa jẹ́rìí sí pé ah, lágbájá níwà.
Gbogbo èèyàn nílò máa jẹ́rìí sí, ṣùgbọ́n tọ́kọ rẹ̀ bá fẹ́yàwó lé, ìwà rẹ̀ lè bàjẹ́. Gbogbo ará àtàwọn sọ pé ó níwà ọ́, ẹ tó wá fẹ́ lé wọ́n wọn ní èṣù ní ìwà ọ̀rọ̀ o. Ó lè mọ̀ pé ṣètọ́nà tí ó bá fi táàmọ̀ rúbútọ̀ sí pé ṣètọ́nà tù ní, kó wá jẹ́ òun ìyàwó ṣètọ́nà, ó lè mọ̀ sí bẹ́ẹ̀. Níbi irú ibi tọ́lọ̀ ti dánwò yẹn bí ò ṣe rí handle. Ẹlòmíì ó dá ní gbogbo nǹkan, àmọ́ kò sí ibi tọ́lọ̀ bá fi lè dánwò níbi owó yóò fèlè. Ara tọ́lọ̀ máa ń ṣe fún wọn gbà míì ni pé Ọlọ́run lè má jẹ́ olówó, torí pé tó bá lówó ó lè má jẹun tí ó jẹ́ kó wà lìjánà ni. Àti bẹ́ẹ̀ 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 lọ́nà àdánwò tó yẹ pé bọ́lọ́run bá bá fún èèyàn, Ọlọ́run fẹ́ fi gbéyàn ga ni. Àdánwò yẹn dẹ̀ gbọ́dọ̀ kànyàn. Àìmọye àdánwò pé tó yẹ pé tí ò bá kànyàn ni èèyàn ní ipò téèyàn wà lé ní èèyàn ní máa manage. Nínú wáàsí tí mo gbọ́ rí tó shake mind mi díẹ̀, kò ní wípé ara ń tọ́lọ́run fífẹ́ ká kọ́kọ́ wáyé ká tó wà àlìjánà, ara rẹ̀ kí sọ̀ nìkan ò ní pé ṣe rí gbà tá bá gbé ẹsẹ̀ wọnú àlìjánà, kí náà lákọ̀ọ́kọ́ sọ? Alhamdulillahi alladhi sadaqana wa'dahu. Kí ni ìtumọ̀ ọ̀rọ̀ yẹn? Ẹni tó bá ti rí báwọn èèyàn ṣe ń wọná báyìí, tó sì rí possibility kò lè wọná, kò ní yóò ìtumọ̀ alhamdulillah yóò ní agbára pé Ọlọ́run mo dúpẹ́. Yóò yàtọ̀ sí màláíkà tó yẹ pé kò ní possibility kò lè wọná. Màláíkà kò lè fíìlì wà alhamdulillah táwọn sọ yẹn, kò lè bàbá ṣe fíìlì ẹ̀ tó. Ẹni tí ó fẹ́ wọ mọ́tò, tó wá wọ mọ́tò míì, àwọn ní kíníkà mọ́tò yìí ti kún nǹkan kan wà jẹ́ wọ́ mọ́tò yẹn wá lọ, mọ́tò yẹn wá ní accident, gbogbo àwọn tó wà ń bẹ̀ kú. Ṣe àwọn yóò dúpẹ́ fọ́lọ́run? Ha, subhanallah, mọ́tò yẹn ló bá wọ́, òun bá wà ń bẹ̀, nǹkan báyìí ní ìbá ṣe òun náà, kò sí problem. Bó ṣe dúpẹ́ yẹn, ẹni tánjọ fẹ́ lọ tẹ́lẹ̀ tó ń wà nílé, tó ń sọ pé ẹ̀mí ò lọ, tó ń wulẹ̀ dé park, olóòdúpẹ́ o, wọ́pọ̀ rẹ̀ ò lè tó ẹni tó fẹ́ wọ mọ́tò tí ó ti wọ́ tán tí wọ́n ní ẹ kíní kankan ẹ sọ̀kalẹ̀, gbogbo wọn sì kú síbẹ̀. Ṣe àpọ́pẹ́ tí ẹ̀ náà tó lè tó ẹni tó ń wọ́ tó yẹ pé gbogbo ẹ̀ tó wà ní mọ́tò ló kú àfọ nìkan. Tóun bá ń ṣe alhamdulillah yóò tún yàtọ̀ sí eléyìí. But kí lè rí tí ń jẹ́ kí ọpẹ́ oníkálùkù mọ́ jura wọn lọ? Bá ṣe wà exposed to risk tó, bí risk yẹn ṣe fojú hàn tó gbà, this thing could have happened to me, bí èèyàn sì mọ̀ sọ ní pé kò sẹ́ ó lè jẹ́ mi ẹ̀rí kódà ẹni ẹgbẹ́ òun báyìí ló wà. Bọ́lọ́n bá ṣe yọ̀yàn bẹ̀ tó, bó ṣe súnyàn mọ́ tó, bẹ́ẹ̀ lèmi èèyàn mọ́ gbìgbì, eh, kí ni ìbá máa ṣe mí o? Wallahi alazim, òun ló fi yẹ ká máa dúpẹ́ ọgbà. Mo ṣe kariwo ìmánì yìí, àdánwò tí ìdójú ẹ̀ ni ó sọ pé ah, wọ́n náà ti ha Bukhari pé bẹ́ẹ̀ ni haddathana Abul Yaman akhbarana Shu'aib tí ń ka ìdí ìsinádìí lọ, nígbà tí wọ́n ní ó kú náà ní ìbá ní bí ìka mélòó rè tí sábà ti sọ pé a ṣe ṣe 10 inú ọgbà lélẹ̀ kó tó sọ̀rọ̀ tó sọ pé qala al-Bukhari haddathana Abdullah ibn Yusuf at-Tinisi yóò ní ọkọ̀ fi sinadi lẹ́nà ìgbà bílì lẹ́pẹ́ 10 Inna lillahi wa inna ilayhi raji'un. Kí lẹ rò pé ó ṣẹlẹ̀ síbẹ̀? Ó test level tí ìmọ̀ ni wà. Tán bá sọ pé Imam Ahmad bin Hanbal wọ́n fẹ́ arọ, ẹ̀ẹ́mọ̀túnmọ̀ ẹ̀. Wọ́n fẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n dé látẹ̀wọ̀n tán, ẹ̀ẹ́mọ̀túnmọ̀ ẹ̀ wípé lẹ́yìn ìgbà tí wọ́n ti di Ahmad bin Hanbal, táwọn èèyàn lè fi ọmọ tó dáa jù nílùú bẹ̀ wọ́n. Fẹ́ ọmọ eléyìí. Kódà nínú àwọn ẹ̀gbà wa tí wọ́n kọ kalẹ̀, wọ́n ti ṣe khitbah ẹnìkan already kí wọ́n tó mọ bílèrè àwọn béèrè ẹ̀sìn kan. Ijó látò padà síbẹ̀ ẹ̀jẹ̀ wọn àti wà ń bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ni ijó látò padà síbẹ̀, because nǹkan tó ń sọ ìlú ń fọ́ marriages nísìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ kìí ṣe just that look lè máa mú wá fẹ́yàwó, ṣùgbọ́n àti wá kéwú débi pé ah, tó bá wúyàn ni ẹ máa ń fẹ́ o. Ìgbà tá à ń kọ́kọ́ ń ka, that's it, that's the information gbà mí o lè kó báyẹn, ó sì lè ràn yàn lọ́wọ́. Ìgbà tá à ń kọ́kọ́ ń ka fankihu ma taba lakum minan nisa, tá a gbọ́ in tá à ń gbọ́ ma taba yẹn ni man hasuna dinuha, ní tá a máa gbọ́ yín gbà yẹn ni bá ẹ̀ńtẹ́sìn rẹ̀ dáa. A kì í wo, kódà ó sì ran àwọn obìnrin wa náà lọ́wọ́ náà, àwọn náà pay attention sí àwọn obìnrin kan lónìí cups wọ́n bóra ní sí ẹ̀mọ̀ in tó yìí brother bá ń fẹ́ ni ẹ mọ̀ rí lọ́dọ̀ àwọn sisters. Tó máa ti rí pé attention yẹn ti ń shift, ibi tó bá ń shift sí unconsciously náà làwọn náà máa lọ. Ah, pé wọn ò fẹ́ràn dúdú mọ́ nísìnyí o. Nítorí kálukú sọ ni pé Sophia olówó àwọn ọmọ ẹgbẹ́ ta ní wàá fẹ́ wọn, àwọn brother arọ́ tí ń para wọn jẹ́ yìí, dúdú lọ́nà ń dáhùn tóun olóòyà kò sí yóò ní mo kàn fi ń kí ṣe mi bleach, mo fi maintain ìrọ̀ gbogbo nọ́kù rẹ ló dúdú yìí náà. Ah, gbogbo nọ́kù rẹ pátápátá ló dúdú yìí. Assalamu alaikum sir. Alaikum salam. Ẹ jọ̀ọ́, mo wà kíláàsì báyìí sir. Ẹ tí máa parí kíláàsì máa pè yín. Yes, alaikum salam. Ẹni gbogbo nọ́kù rẹ ló dúdú yìí, ẹ̀yin lẹ sọ́ ibẹ̀. Tó bá jẹ́ pé tó pọ̀ nínú umma, kódà mo fẹ́ lè sọ pé àwọn obìnrin wa ó ní true picture bọ́kàn tí wá ṣe rí. Ibi tá a bá ń fi lọ náà máa ń fi lọ. Kò sì sígbà tí nǹkan máa ń dàrú tó ìgbà tí ọlá bá dé. Ìgbà tó ọlá bá dé nǹkan máa ń dàrú. Gbà ènìyàn máa right. Anábì Muhammad sallallahu alaihi wasallam ó ní ó wo àwọn sàábé ńjọ́ kan, ó ní laysa al-faqru akhsha alaykum, èmi ò bẹ̀rù òṣì fún yín mọ́, walakin ma yukhriju Allahu lakum min barakatil ard. In tí mo bẹ̀rù ni pé ẹ padà lówó. Ah, wàhálà wà bá ìmọ̀ ni. Ibn Qayyim ti kó tiẹ̀ fún wa bí atharu kan tó sọ wípé ìkan àwọn sàhábà sọ pé ubutulina fi darrahi wa sabarna. Nígbà tí ó sí nǹkan kan, Ọlọ́run dán wa wò, àṣẹ sùúrù. Ubutulina fi sarra wa lam nasbir. Gbà tó wó dé, àdánwò wá dé, àwa lè ṣe sùúrù mọ́. Àmọ́ gbà tí ó sí nǹkan kan, a lè kú sójú ogun ẹni àwọ̀, a lè ní ẹjá lọ. Lẹ́ni àti wá ń di pé ó yẹ ká rí standing soldier, ó yẹ ká láwọn tí mo bá wa lọ. Ẹ ọlá ni, ọlá ni. Àwọn nǹkan kan wà tí wípé dè ní ìmọ̀ wò pé ṣó fìtì ìjókòó kọ̀ọ̀kan ká sọ ní bí àwọn sàábé ṣe ṣèjọba. Honestly, nǹkan kan ṣẹlẹ̀ sí Uthman bin Affan radiyallahu anhu nígbà táwọn èèyàn kan accuse rẹ̀. Àwọn ní Uthman yẹn ṣùgbọ́n ìmẹ́lẹ̀ láwọn tó súnmọ́ mi tẹ́mi mọ̀ pé wọn ò ní tàn mí jẹ, ó wá pé àwọn sàábé bíi mẹ́jọ kan, wá pé wọ́n jókòó ní wọ́n bí wọ́n lẹ́yọ̀ kọ̀ọ̀kan pé kí ni wọ́n rò pa lè ṣe sí kìíní. Wallahi, kọ̀ọ̀kan nínú tí wọ́n sọ ó ní ọ̀gá politics lẹ́yìn. Ẹ wá wò pé àwọn sàábé ìgbọ́n púpọ̀, wọ́n gbọ́n púpọ̀. Ara rẹ̀ ní wípé ẹ̀ àwọn eléyìí ẹ̀dá ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́lọ́run dọ́mọnìyàn, àwọn eléyìí lẹ́dàá wọn ogun ni wọ́n fit. Nígbà tí ò sógun mọ́, Ni wọ́n da strength wọn sórí àwa. Ṣí ogun kan kalẹ̀ fún wọn ká lọ gba àwọn ìlú kan. Tán bá ti rí bí ló strength wọn sí, wọ́n fà wá lọ́rùn rẹ̀. Wallahi bọ́pọ̀lọpọ̀ sí rí nu. Ọ̀gọ̀rọ̀pọ̀ àwọn ọmọ yàwá tí ń ṣe járùwá tàdí kò sí jihadi ibi tí wọ́n bá ló strength wọn sínú ọ. Yes, because àdámọ̀ rẹ̀ ni pé nǹkan le. Gbogbo tó wá rọ̀ yẹn wọ́n pé ah, ìwé tí ó bá sì ríyàn ló sí àdámọ̀ tí Ọlọ́run sí ọmọ fún wa níwà àwọn èèyàn bẹ́ẹ̀ náà ni kí gbogbo wa má di jọ̀gẹ̀. Àmọ́ wọ́n ti fún ní strength ní ìsìn, kò síbi tí ó lò sí. Ìwọ́n wo ìmáàmù mọ́sálásí pé imam, tẹ̀kbírù yín ó ní rọ́kọ́rọ́kọ́. Ẹwà ni mo ṣe wọ́n alẹ́ máa ṣàlá àgbọ́ everybody máa fílẹ̀ kí lẹ̀ ń ṣe báyìí sí? Ẹwà pé mo ń ṣe náà, mo ṣe Allahu Akbar. Ẹ̀ straight tí ẹ ju kódà ẹlòmíì tó bá fẹ́ kírun kó kẹ̀ ṣe Allahu Akbar lásán bí ó ṣe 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 máa Allahu Akbar tẹ́yìn sọ pé Allahu Akbar, ó lè ní Allahu Akbar. Tó bá dẹ̀ rí ẹ̀kẹ́ bóyá nǹkan Kùránì ẹwọ́n ṣe smell smell bí ẹ̀ sọ pé wadduha wal-layli idha saja, yóò kàn mọ̀ pò sí lórí gbogbo rẹ̀ gẹ̀rẹ̀gẹ̀ yìí pé à ẹ jẹ́ ká mọ̀ yìí pé mùyúlẹ̀ nìkọ̀kan wá yàtọ̀ síra. Bẹ́ẹ̀ ni àbí ẹ̀kọ́ intan like ẹlòmíì nísìn tó bá ti rí Sudais, mashallah, Sudais sì máa ń fast náà máa ń kàkí lọ́dọ̀ tẹlòmíì pé ah, Sudais bò kú sọ̀rí onú ti slow jù lọ́dọ̀ ẹlòmíì báyìí pé ah, kú sọ̀rí tí mo sàkí omi pé ah lọ bí ah. Ẹlòmíì ní Mùsáwí ó wà láàrin ẹni ah, Mùsáwí yẹn bí ọmọdé ní mọ́ ka Kùránì. Mùyúlù wa náà ni àdámọ́ wa, ẹnìkan igi kan ò sì lè dágbó ṣe. Amr bin al-As ó mọ ogun jàgà kí láló máa ṣe jama. Ìjọ tó gba Islam báyìí, ìjọ kejì rẹ̀ ni wọ́n rán lọ sógun. Ẹ̀yìn má jẹ́ kó mọ́ sógun. Ó sì dógun tán, kò ju bí ọjọ́ kẹta sọ́jọ́ kẹrin náà lọ, Abubakar ló kọ́kọ́ kọjú sí pé kí ló ṣe yín? Ṣe ma Abubakar tí gbogbo yẹn ti mọ̀ náà àwọn sàábé pé àti ìwà ti sáà bí Abubakar ló kù. Òun ọmọ Abubakar náà wà á zùn kó ti mọ̀. Wọ́n wà lójú ogun, Ànábì wá fẹ́ reinforce ogun yẹn, òun ló lead ogun lọ. Èyàn gba Islam lánàá, ó lead ogun lọ lónìí. Ànábì wá fẹ́ reinforce, tí àwọn ọmọ hikma tánàbí fi darí ayé. Wáyé bin Hujur ọ̀gá ni láàrin àwọn kọ́ọ̀mù rẹ̀. Gbà tó gba Islam, Ànábì fún ní ilẹ̀ kan ní Hadramaut. Bá bá rí eléyìí fín láàrin àwọn èèyàn, yóò ṣe kí ni? Yóò mọ́ complain pé ọbàjẹ́, ọbàjẹ́, ọba lẹ́ tó bá sọ̀rọ̀, ọba lẹ́sẹ̀ tó wà jọ kíjà mọ́, ọbàjẹ́. And it's true. Abdullahi bin Abbas ló ń kọ́ Abraham bin Auf ní Quran. Tó bá fẹ́ ṣe meeting tó di pé wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn Mùsùlùmí, Abdullahi bin Abbas bá wọlé, àwọn ọmọ kéwẹ̀ Abraham bin Auf yóò sì nìkan lè jáde pé ah, kí ló tó fọwọ́ bíbà ẹ̀? Sórí pé àgbàlagbà láwọn bíbà ẹ̀ ni. Àti wọ́n ní pé ọ̀nà nǹkan Kùránì tó ṣe mọ̀rọ̀jà kí lákùn bọ́ta. Wọ́n sì ní kó bọ́ta. Wọ́n mọ̀ pé kọ̀tọ́ bí wọ́n ní àfáà ni a nídìí ìmọ̀ rẹ̀ bíbà ẹ̀. Ó dá ẹ jẹ́ kẹ́ rí pé nídìí ẹ̀. Òun ló wá bí léèrè béèrè kanjọ́ kan pé kílẹ̀ mọ́ tún idha jaa nasrullah sí. Wọ́n ní tí wọ́n tún náà ni tí àrànsí bá dé. Ibn Abbas, kí ni túmọ̀ rẹ̀? Ó ní tí kú ànábì bá dé, Nasru bẹ̀yìn kú ni. Torí pé tó bá ti ràn án lọ́wọ́, kí ni tún ṣe mọ́? Wọ́n rí bí mi náà sì gbọ́ lẹ́nu ànábì náà ní sẹ́rí pé ó nímọ̀, a nídìí ìmọ̀ rẹ̀ níbà. But ẹ wo bí classification oníkálukú, ẹlòmíràn ní kò kíá, ó lè bọ́mọdé jókòó tí wọ́n jọmọ jẹun. Tó bá rán ọmọdé mi kan, ó lè ṣan 5 pé ah, Abdulkiri kan tí wọ́n jọmọ sọ̀rọ̀. Lọ́dọ̀ ẹlòmíì kíláàsì ní lọ́tọ̀ kó sọ pé kí lè ṣe ìkẹ́ àwọn ọmọ ìmá rí yín fín kan. Ah, no, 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 àwọn ọmọ ìmá rí yín fín bẹ́lọ̀ sí dẹ́lòmíì ni òun àwọn ọmọ pé ah, rí mi fín bò àjọ wọn ṣeré ni. Differences yìí, it is to achieve something. Torí ẹ̀ làwọn afáàfin ní ká tó fẹ́ra wa dandan ni, because kò necessary mi pé iṣẹ́ èèyàn burúkú lẹ́ni yẹn. Mo mọ̀ èèyàn tó yẹ pé táṣọ rẹ̀ bá dọ̀tí kò lè jáde. Mo sì mọ̀ tí ó sì wáyé, kódà tó bá jẹun tán tó lè fọwọ́ ra orí tí ó fi òkú ra òdí aṣọ rẹ̀ tí ní ẹjẹ́ á lọ. Àwọn kò ní lọ síbo, ó lọ síbo. Mi àti èèyàn ti bà mí lọ́wọ́ rí. Ṣé kí n sọ tí ó fi bà mí lọ́wọ́? Mo ti sọ́rí àbí? Ẹ̀jẹ̀ ń filẹ̀. So it is like that.
Ní mùyúlù ẹ̀ tó sí à tí a bá ti ní chẹ́kì pé ní ìsáyẹ̀ jáde pẹ̀lú ṣe wọ́n sọ wípé innahu man yasbiru wa yattaqi fa inna Allaha la yudi'u ajra al-muhsinin. Ó ní à ẹ̀yin ọmọ ìyá mi, ẹ̀kàn wá ń bú mi ní kíyàn bẹ̀rù Ọlọ́run, kíyàn ó sì ṣe sùúrù. Méjèèjì láti kọ́ fún obìnrin tí ọmọ rẹ̀ kú. Ẹ̀wọ̀n kọ́ ọmọbìnrin kan kú ọ̀rọ̀ àbí sáré àbí ìwọ̀n sọ̀kan kí lánàá bí sọ fún wa? Ya fulana ittaqillaha wasbiri, bẹ̀rù Ọlọ́run kò ṣe sùúrù. Méjèèjì oríire ni wọ́n parí ẹ̀. But àti ṣe sùúrù require what? A madrasa. Is a therapy. Mo rí èèyàn láyé tó yẹ kó tó bá fẹ́ sọ̀rọ̀, ó ní hadar hadar fil kalam, tẹ́rẹ̀tẹ̀rẹ̀ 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 tẹ́rẹ̀tẹ̀rẹ̀. Mo ti róbìnrin rí, ó wù mí láti train ẹ̀ kó tó marry. Tó bá fi lè marry báyìí, tí wọ́n bá táwọn àfáà tí ò bá less experience ló bá jẹ́ kó jẹ́ sábàbí marry wọn, yóò dùn yín pé àwọn méjì yóò kọ̀ra wọn easily, because ẹn tó fẹ́ fẹ́ ó gbọ́dọ̀ match ẹ̀ ní mùkáfà. Òun màrí màá sọ ni kìí sì di nǹkan sọ́kàn átòrò pàpàpàpàpàpàpàpà òtútù wẹ̀ ọkọ ìmọ̀ pé, "Ah, no, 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 ah, he's a talkative." Òun ọ̀gbẹ́ talkative pẹ̀ kí ló mo tí wàá sọ, kódà díẹ̀ gan mo ti sọ ọ́nà ẹ̀bùn tọ́lọ́run fún mi pé díẹ̀ tó rí inú ẹ̀bùn tọ́lọ́run pé díẹ̀ 2% ẹ̀ tí rí mi. Ọláì wọn ó jáde wípé Ọlọ́run nìkan ní ó parí ẹ̀. Àwọn arí àwọn èèyàn bẹ́ẹ̀ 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 tó yẹ pé níbi mùyúlù wọn, bí wọ́n ṣe ní méìlù sí nǹkan ó yàtọ̀ síra wọn, wọ́n dẹ̀ consider nígbà tó wọ́n fẹ́ fẹ́ra. Tó sọ pé tí n bá fẹ́ tẹ toothpaste, èmi ìsọmọ alákọ̀wé, ẹni àwọn mo lè tẹ kó sà ti jáde, tó bá sì kú last one tí mo lè já kí n fi rọ́ gbogbo ẹgbẹ́ bọ́ síta bíbí ìgbà ìkíntó lọ́dọ̀ tí ẹ máa tẹ̀ láti ìdí báyìí ni. Ah, so tẹ́bá tí wá tẹ toothpaste tẹ́yìn ti lọ yíwa ní, ah, ẹ tún ti tẹ kí ní wá pé báwo náà ṣe ń tẹ̀ tí wọ́n ṣe tẹ̀ pé, ah, ó mọ̀ ra toothpaste sí ẹ lọ́tọ̀ o, èmi náà ra tèmi lọ́tọ̀. The problem is tẹ́bá tún ra tiyín náà, yóò tún máa fíìlì pé inú bẹ́ṣí máa ń tẹ́kọ́ ní ẹ pé ṣé wà ní skul kan tá lọ tá fi máa tẹ toothpaste ní ọ̀n dà mí láàmú o. Àdámọ́ bí ẹ mọ̀ pé nǹkan tí wọ́n ti wáyà brain ẹ̀ to be like that. So ẹ̀yin náà wà máa ń kọ́ díẹ̀ díẹ̀ pé bóòlù sí láàmú tẹ́, á tún ṣe tutorial lórí bí wọ́n ṣe ń tẹ toothpaste. And ẹ tẹ̀ lábẹ́ báyìí, yíò máa sọ àwọn ìbò kan lọ lérí ẹ̀. Ẹ̀ ní gbọ́ ọ̀bọ̀ sẹ́wọ̀n pé obìnrin ní máa ń win tí ẹ bá gbọ́n, obìnrin ní máa ń win argument. Ẹ mọ̀ ní ah ah ah, ó bá ti sọ tí ẹ bá fẹ́ kẹ́mi rẹ̀ gùn ò ní òun ẹni ọ̀dà sí oní bá sì máa tẹ́nu ọ̀dà bá sì máa tẹ́, kò sí problem, bá sì máa tẹ́nu khalas. Obìnrin kan ó kọ ọkọ rẹ̀. Kó tó kọ ọkọ, mo mọ̀ yí pé kò lè bóyá ló lè fi survive kìíní ẹ̀ ìyìn mọ́ ìwà yẹn mọ́ tẹ́lẹ̀. Ó máa rí ẹ dáadáa lè mímọ̀ sí, ó wá máa rí. Ó kà pè mí jọ́ kan wá ní, "Ustaz, ah, ọkọ òun kò wálé, kò súnlé, ó sàṣe kankan." Wá ní àṣẹ́wọ̀n iṣó ń sún náà ni? Ó ló ń sún náà ni wọ́n mi rí ọkọ yẹn rí. Ẹ jọ̀ọ́, wọ́n máa ń gbọ́rọ̀ yín, mo fẹ́ kẹ́ bá mi bá wọn sọ̀rọ̀. Mo torí pé mo ti lẹ́sìpírẹ́ǹsì pé àwọn obìnrin tó máa ń fojú àwọn ọkọ wọn rí tán tó tí ẹ̀yìn síbẹ̀, ẹ̀yin lẹ́lọ́ lárí mọ́ pẹ́yọ̀ tẹ́bá tó ti gbé sọ́dọ̀ ọkọ, ọkọ rí ọkọ rí yín fi náà gbà mí gẹ̀tẹ́ kàn ṣe sùúrù. Kí ló sọ fún yín pé ṣé ebi mi fẹ́ bá yín parí ìjà ni? Wọ́n lè kó sọ tó wà lọ́dọ̀ rẹ̀, àmọ́ ẹ ṣe sùúrù náà nígbà tẹ́ pẹ́ parí ìjà ni.
So mo wá ní àkílẹ̀ yìí ń ṣe? Ó lóun ṣe kankan. Mo ní, but anybody in his right mind, so possible kó kàn kó lé ẹ̀ sì ṣe kankan, ó lẹ̀ ṣe kankan, ẹ pè wọ́n, kò gbé call. Funny part to start, I'm telling you. Mo ní, ah, ẹ gbọ́dọ̀ ṣe kankan. Wọ́n ní maybe nígbà táwọn máa ń correct wọn ṣá, tán bá dé lálẹ́, ẹ mọ̀ aṣọ tí yàn ti gbé lọ bí iṣẹ́, òun náà ló máa tún wọ̀ sùn. Tó bá dé, ó lè má ṣáwà. Ẹ mo ní sí kò wẹ̀ láàárọ̀ ni olówó ẹ̀, but ah, start tí gbé gbogbo àgbọ̀n lọ everywhere. Ah, ẹ̀sùn yóò máa wẹ̀ lẹ́ẹ̀mélòó lójúmọ́? At least ẹ̀ẹ̀mejì pé ah, ah, mo kọ́ yóò ṣe tó sọ yìí, ó ti mọ́ òun lára bẹ́ẹ̀. Tí ọkọ̀ ìbá fi lè wá gbégbèsè yẹn, tí lè mọ́ wọn mọ̀já ni. Bàtà sí. Yes, kì í ṣe experience ni o. Ẹ padà rí pé ààyàn mò ń assist yín ni pẹ̀lú nǹkan tí mo sọ yìí, kì í ṣe àà kàkà. Á dẹ̀ máa náwó sí ẹ pé àwọn ọmọ yín gan ti get ẹ̀ yín láti jọ ẹ̀ get ẹ̀. Tẹ bá dẹ̀ ti mọ̀ pé ẹ fẹ́ pẹ́ láyé, òun náà ló gbọ́dọ̀ win. So ní tẹ́sí sọ náà ni pé ah, mo sáà mọ́ gbàgbé sáà ni wọ́n bínú bá ń kó síbẹ̀. So ọkùnrin ìwà kí ń follow rule yẹn. Òun tó wá jẹ́ táìpù tó yẹ pé yóò mọ̀ dá láàmú tó bá ti ṣe tán pé ẹ ṣe kíní kan, ó lè mọ́ fọwọ́ bomú inú wọn bí ọkùnrin yẹn pé ah, irú wàhálà wà lè lé báyìí, mùsíbà mọ̀ wá pé wà yá wàhálà rí o. Ọkùnrin yẹn padà sápò lé o. Ìsọ̀rọ̀ tó fọ́ ni. Lẹ́yìn ìgbà náà, ìgbà tó wá wù mí láti bá ọkùnrin yẹn sọ̀rọ̀ pàláì kò gbọ́ mọ́. The first day tí mo ti lọ́bọ̀ nígbà tí bá sọ̀rọ̀ báyìí, ó ní, "Ustaz, ẹ jẹ́ ká sọ later." Àbí tí ó bá gbé call mi láàárọ̀ láàárọ̀, ó ti decide. Ẹ wo bó ṣe kéré tó yẹn, bí nǹkan yẹn ṣe kéré tó. Ara tí mo sọ fún arábìnrin náà ni pé ní ìsìn lẹ́yìn ìgbà tí wọ́n kọ́ ọgbọ́n ṣe lè mú nǹkan yẹn mọ́ra kẹ́ mọ́ bá lose ọkọ yín. Ó ká ló mọ́ ni òun bá ti mú mọ́ra. Ẹ̀ẹ́n tí mo fi ń sọ nìyẹn pé àwọn kinní yìí ẹ ti tètè ró, ẹ̀yin ò mọ̀ kó dé level yẹn lọ́kàn tiẹ̀. Òun dẹ̀ ti ń feel ó ti sú pé ah, no, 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 eh, ah, lónìí, lọ́la, lọ́túnla, ah, mi ò lè ṣe. So àwọn differences muyulu yìí, òun náà take part lórí àwọn àdánwò tọ́lọ́run fi nǹkan oníkálukú. Ó ní part tó lágbára ń bẹ. The common ground ó ní Ibn Qayyim wọn sọ rahimahullah ipe tí gbogbo wa bá follow Anabi Muhammad sallallahu alaihi wasallam, yóò jẹ́ guide fún wa níbi tó yẹ ká ti sọ pé ah, eléyìí mo like jù. Differences wa ó sì wà ń bẹ, àmọ́ àmọ́ súnmọ́ra in those differences. Wọ́n wá ní tá a bá ní àbá ní àdánwò ni wọ́n láti achieve kíni? Aljanna. Láti sá fún kíni? Iná. Wọ́n wá ní but kí nǹkan ká lo nǹkan gẹ́gẹ́ bí sábàbí, mẹ́rin làwọn èèyàn pín sí mẹ́. Àrínú àwọn ọmọnìyàn mu'attilun lil asbab, kò ní wá sábàbí tí ó fi achieve nǹkan tó bá lóun fẹ́ ní life, kò ní wá sábàbí ẹ̀. Ọmọnìyàn kì í wá sábàbí, yóò kàn mọ́ fẹnu sọ pé ah, aláì, ah, aláì, tó wá ṣe báyìí òun wà dẹ̀ ló ṣe, kò ní ṣe. Eléyìí tó burú jù, èyí tí mo lè mọ́ mú example rẹ̀ wá torí àwùjọ wa, ó làwọn tó máa ń sọ pé àwọn fẹ́ níyàwó tó jẹ́ ọ̀kan lọ, àmọ́ wọ́n fẹ́ ṣiṣẹ́. Ẹgbẹ́ tí mo sọ pé àwọn òbí ọmọ 60, wọ́n fẹ́ yàwó mẹ́rin, àmọ́ ò ìmọ̀ fàárọ̀ rẹ̀ sùn ni. Láìsí ní Saudi, ibo ló ti wá rírù yẹn ní Nàìjíríà lókè odò, tó yẹ pé ilé lásán, owó ilé, iṣẹ́ èèyàn lè mọ́ kà téèyàn bá ẹ̀rí bí ilé ṣe wọ́n láwọn àdúgbò yìí ni iṣẹ́ èèyàn ẹ mọ̀ wípé à Àwọn ilé tẹ̀ ń gbé owó yìí, iṣẹ́ ìlẹ̀ fẹ́ káwọn èèyàn máa ṣe láti gba ilé tẹ̀ ń gbé owó lé? Gbàtà ṣẹ̀ dádúgbò yẹ lè rí two bedroom 150. Ilé tí wọ́n kọ́kọ́ gbé three bedroom 150, from 150, 220, 220 ó ti di four kìíní kan. Òun ló tún cheap around o. Ẹni tó bá tún ní three bedroom four, ah, ilé kan wà tún bẹ̀yẹn, ìgbà tán kọ́kọ́ kọ́ tán dárúkọ owó kan, ẹ́ mo ní ẹgbẹ́ ikú mẹ́rin ẹjọ́ lọ wálé gidi. Tó bá sílẹ̀ ní ìsìn àátò gbà ní pé ẹjọ́ àwọn oníkẹ́ gba. Wọ́n kọ́ dá wọn bá ní pé á three àbí four náà pé ń gbà náà. Ìgbà tá àti ìdákan wọn, because a sì ń rí two bedroom flat 180 mẹ́rin ń sìn, two bedroom flat, a room self con 250, yàrá tí èèyàn tó wọ́n lè sìyàn síbẹ̀. Ẹ kò síbi tí wọ́n sì gbẹ́lẹ̀ náà tẹ́pẹ́ ẹ̀ lè tẹ́ bá náwọ́ jù gan ẹfẹ́ ọwọ́ yóò fẹ́ lè ká méjèèjì from window to door. 250. Ẹ à ní kí ló ń 250 lárí ilé wa wà láwọn ṣe POP ọ̀ràn kan báyìí sí pé POP ilé náà lè fi gba 250 ṣẹ́ẹ̀bù wọn. Owó táwọn náà fi kọ́ nǹkan yẹn, in most times wọ́n lè rí padà in the next 20 years. So but tí mo fẹ́ kí ẹ wá ní máa ń pẹ́ fẹ́ ẹmọ̀ ó tako mòrúwà, ó ní o lówó ló ní mòrúwà, owó ni mòrúwà nílẹ̀ Yorùbá. So mu'attilun lil asbab, àwọn tí wá sábàbí. Asọ̀kọ́ ìdàkan fún wa, man ta'ana fil asbab faqad ta'ana fi sharia. Gbogbo ẹni tó bá sọ pé sábàbí tọ́lọ́ ń gbé máa di nǹkan, òun ní wá sábàbí, òun kàn di nǹkan yẹn ni, ṣẹ̀ríà Ọlọ́run ló ń bú. Torí gbogbo ṣẹ̀ríà Ọlọ́run pátá, sábàbí gbogbo ẹ̀. Ìrun tán ní ká kí, sábàbí ni. Tàbá kírun tán, kò tí garanti páwà àlìjẹ́nà, sábàbí ló jẹ́. Ó kú kọ́lọ́run sọ pé mo yọ́nú, mo gbà á, mo sì gbà kẹfì wà àlìjẹ́nà. Anábì Muhammad sallallahu alaihi wasallam ó ní la yadkhulu jannata ahadukum bi amalihi, ẹnìkankan ní iṣẹ́ rẹ̀ ò lè gbé wà àlìjẹ́nà. Àwọn sàbí wà nábì, wọ́n ní wala anta ya Rasulallah, ìwọ ńkọ́? Ó ní wala ana, kódà iṣẹ́ ọwọ́ tèmi gan lè gbé mi wà àlìjẹ́nà, illa an yataghammadani Allahu bi rahmati, àfi tọ́lọ́run bá bá ṣàánú mi. Àánú yẹn làwọn sàábé ń wá tẹ́fìrí pé iṣẹ́ wọn máa ń pọ̀ ju tiwa lọ. Nínú stórí tí agbọ́lẹ́nu àwọn àfáàrí tí máa ń ṣe mí bákan tó sì máa ń wù mí káwa náà kẹ́kọ̀ọ́ ńbẹ̀, òun lọkùnrin kan tó ń pè ní Hassan bin Saleh àti Ali bin Saleh. Ẹni yìí, Hassan bin Saleh àti Daniel Ali bin Saleh wa ummuhuma, àti ìyá wọn. Tó bá fẹ́ sùn lálẹ́, wọ́n ti wá pín fúnra wọn. Al-Hasan bin Saleh yóò kírun, òun ni ó kírun ní first part of the night. Àwọn gbàgbọ́ pé ilé wa yìí o, kò gbọdọ̀ sásìkò kan bẹ́ẹ̀ tá a máa kírun fọ́lọ́run. Hassan ní wá kọ́kọ́ kírun ní first part of it, yóò ti gbé láti bí 12, láti bí 10, òun ó kí wọ́n bí 12, yóò sùn, yóò wá jí Ali ibn Saleh. Ali ibn Saleh wá kí láti bí 12 níbi 3, òun wá sùn, yóò wá jí màmá wọn. Màmá wá kí láti bí 3 níbi 5:30, wọ́n lọ kí á sùn wá, màmá wá jí wọn. Bí wọ́n sì wá ń gbé ìgbésí ayé wọn nìyẹn. Ìgbà tí màmá wá kú, àwọn méjì bá tó jókòó gbá, wọ́n bá dá sí méjì fúnra wọn. Ìwọ máa kí first part dé 3 dé bí 1, kí máa kí láti 1 dílé òfin mọ́. Ali náà bá tó kú, Alhassan nìkan ní wọ́n kí. Wọn àfẹ́ kásìkò kan wà nílé wọn tí wọn ò forí kalẹ̀ fọ́lọ́run. Wọ́n sì ní ẹrú kan. Ali ó ti wá ń wò pé, Hassan tí wá ń wò pé, ó wá ta, kò sí míìsì fún mọ́, ó wá ta ẹrú yẹn. Bọ̀ṣẹ́ mọ̀ pé ẹrú yẹn ti experience life yẹn, Láàrin wọn, the first day tán kọ́ mú débi tán tà sí, ẹrú bá jí lóru, ó bá ní asọ́lá asọ́lá. Wọ́n ní bàbá bá jí, bá ní a údínà lè sọ́lá, ilẹ̀ ti mọ́ ni. Ó ní látàkùn múnà fi lé ẹ̀ ní dìde lóru ni. Wọ́n ní náà látàkùn fi lé. Ah, tí ilẹ̀ bá máa sùn bá a lọ kírun, wọ́n gbé wà láwá bí o. Wọ́n ní ẹrú yẹn sunkún tílẹ̀ fi mọ́ ni. Farajat ila sayyidiha, ó wá lọ bá olówó rẹ̀ pé rúdání ilé, dákun gbà mí padà lọ́wọ́ àwọn ilé, innaka qad bi'tani ila qawmi su'in la yusalluna fil layl. Ibi tó gbé mi sí yìí, wọ́n gbé mọ́ lè wà àlìjánnà bẹ́ẹ̀ o. In tí mo mọ́ ń kí lọ́dọ̀ yìí, ó ti mọ́ mi lára. Ẹni tí wọ́n wá ní pé tó wáyé pé kí ẹ̀ka kírun kan lè wọ́n gbára lé pé ah, wà kí kíní lẹ́ẹ̀kan. In tí wọ́n mọ̀ yìí pé ó nídìí àwọn àlùbọ́sà kan tí mọ́ jọ́ bí ọdún. Àlùbọ́sà ìrun náà ní náfìlà rẹ̀. Bóníkálùkù ṣe kírun ọ̀gán tẹ́lẹ̀ gan, Ọlọ́run gbà gan ni. Ká tó wá sọ pé kò tiẹ̀ tó ní náfìlà kankan. Kò ní náfìlà. Náfìlà sì rí, ó máa ń báyàn protect ọ̀ràn yẹn yẹn ni. Gbogbo náfìlà tẹ́ bá rí tán bá ti gbé mọ́, especially tán bá ti pè ní rọ́tíbà, ní máa ń protect ọ̀ràn yẹn ni. So téèyàn bá fi lè mójútó rọ́tíbà, àwọn tó jẹ́ fàrídọ̀ yẹn gan yóò máa mẹ́ ní. Ìkan nínú àwọn àfáà sọ wípé ọ̀nà láti ṣọ́ ọ̀ranyàn rẹ ò ní kó mójútó náfìlà rẹ̀. Torí pé tí ṣètọ́ bá ti rí ọtọ́ yan náfìlà, yóò fi ọ̀ranyàn lẹ̀, yóò fẹ́ gba náfìlà yẹn lọ́wọ́ ẹ̀nà kó tó débi ọ̀ranyàn. Àbí? Ìwọ sì ń fi tó wáyé pé mẹ́ta ló mẹ́rin ló mọ́yàn tẹ́lẹ̀, ó tún lè sọ́ di mẹ́fà, kó lè fi ọ́lẹ̀ lórí méjì, kó mọ́ bá ọjà gbà, ó tún ti fi mí kún ni. Òun mọ̀ bá ọ̀fà títí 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 tó fi rí pé ah, èyí tó wá rí pé òun lè kọ́kọ́ gbà ní ó mọ̀ gbà. So sábàbí èèyàn, ẹni tó bá wá sábàbí tó ti mọ̀ pé kò í ṣe yẹ̀kín, irú ẹni bẹ́ẹ̀ tí wọ́n bí ó ṣe máa rìnrìn nígbèsí ayé ẹ̀. Àbí Ọlọ́run, àwọn ìjọsìn tá ń ṣe, Ọlọ́run gbà níjọsìn fún wa. Ká níṣẹ́ kan wà tí mo mọ̀ pé Ọlọ́run gbà ní, ìgbà ní Ọlọ́run pa mí báyìí. Kí ni èdè? Ọlọ́run kún fún wa lẹ́mìí gígùn lórí dáadáa. Kí ni èdè? Kò bá tó ń sọ fọ́lọ́run Ọlọ́run kó ló ṣe wa dáadáa fún wa. Ká máa wá sábàbí o. A brother spoke with me ní ìrọ̀lẹ́ yìí, èmi àti ọmọ ìyá kan jọ sọ̀rọ̀. Ó ní èèyàn tọ́lọ́run bá kẹ́ ni. Just before Maghrib lẹ́ni ẹ pè mí. Ní ọ̀lẹ́ in many programs tẹ́ bá tí wọ́n sì kàn ṣe wọ́n ní ṣe yọjú. Tán bá ṣe súkẹ́ súkẹ́ súkẹ́, wọ́n ó sá. Èní náà lẹ́nìkan sọ fún mi pé òun open a tech hub fáwọn brothers. Ẹni tó ní very good experience, tọ́lọ́dẹ̀ ti ní kó ní a lot of things. And these are things that wọ́n lè make owó tó pọ̀ mẹ́. Ó lóun wá kó 400 jọ, kí n kàn guess pé mélòó ló padà parí. Kí wọ́n kó yẹn 400 jọ, ẹ̀kan ó percentage tó lè parí. Ó ní 20 nínú 400. Èbí 50 ní 50%. Ah, 200 ní 50%. Ah, kí ni 25%? 100. Kí ni 20%? Kí ni 20 wá jẹ́? That's 5%. Far, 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 far below average. 20, ó ní 20 yẹn gan, tàájúdù àti àdúrà àti gbogbo nǹkan ní pé ẹ dúró. A particular aspect of networking, ó níbẹ̀ ni wọ́n ti máa ń sá lọ. IP address, subnetting, tó bá ti débẹ̀ báyìí, igbó, torí òun fẹ́ wà logical díẹ̀. So pé àmọ́ WhatsApp kìíní kan pé ẹjọ́ kìíní yìí ń dà mí lérí òkè. Owó tí wọ́n máa dà mí lérí náà ni wọ́n mú wá. Because tí ò bá fi lè dà ọ́ lérí kò lè mú wá. Gbogbo yẹn náà ni ó máa ṣe. In tó yẹ screen àwọn èèyàn out ló yẹ kó screen wọ in pé yes, máa sọ báyìí bẹ́ẹ̀.
Tó bá ti wá survive, owó ti dé. Kí wọ́n lè máa tẹ pẹ́pẹ́pẹ́ ládùúgbò yín. Tọ́wá sì ní ta ló máa ń dream kan lówó ju àwọn brothers yìí náà? Yóò lọ́wọ́n láìka ayé pé irọ́ ní ó ńlá ńlá báyìí láyé lẹ́pin rẹ̀, yóò wá ní ẹ̀mí ayé wo. Tarumu al-izza thumma tanamu layla yaghusul bahra man talaba al-laali. Tarumu al-izza thumma tanamu layla. Ya lọ́jọ́kọ̀ mẹ́, lọ́jọ́kọ̀ mẹ́ Ádámù. Ó fẹ́ di nǹkan ńlá, wọ́n náà sọ pé àkíyèsí Ibn Taymiyyah zaman thumma tanamu layla. Pẹ́tẹ̀ jókòó lójú kàbá lọ́jọ́kòó síbẹ̀ yẹn, yá tẹ̀lé tẹ̀lé lọ. Thumma tanamu layla, ó sì ń sùn lóru. Yagusul bahra man talaba al-ali. Ẹni tó bá ń fẹ́ nǹkan tó wà nísàlẹ̀ odò, sásọ rẹ̀ ní tútù. Àwọn kan ní yóò sì rán yàn, ẹni ní ó mọ̀ gbé lọ́jẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. Ẹni kejì mukibun alayha, ilé burú jù aláwọ̀kọ́ gan lọ. Àwọn méjì náà ló jọ burú náà. Ẹni tó ń gbára lé sábàbí pé ah kì í bá tí ẹ̀ bá ti ṣe bá gbọ́dọ̀ já sí báyìí ni. Má tán ara rẹ jẹ́. Wọ́n ní qad yurzaqul abdu la min husni hilatihi wa yuhramu rizqu an dhil hilati da'i. Man masani min gina yawmin wala adami illa wa qawliya fi AlhamduliLlahi, illa wa qawliya fi AlhamduliLlahi. Ó ní qad yurzaqul abdu la min husni hilatihi. Ọlọ́run lè fún ẹlòmíì lówó. Yurzaqul abdu la min husni hilatihi, kìí ṣe torí pé ológbọ́n jù láàrin wọn. Wa yuhramu rizqu an dhil hilati da'i. Ẹ̀sì rẹ̀ lómi tó gbẹ́ bérébéré, àmọ́ ọwọ́ rẹ̀ ò ní tẹ́wọ́ ń tiẹ̀. Gbogbo bó ṣe gbọ́n tó kò ní jásó kankan. Qad yurzaqul abdu la min husni hilatihi. Ọlọ́run lè fún èèyàn ní ọrọ̀ la min husni hilatihi, kìí ṣe torí wípé òun ló gbọ́n jù. Kódà tán bá dá mọ́sálà kalẹ̀ gan wọn ni ẹni tí wá ń yọ̀ báyìí, owó má gọ̀. Qad yurzaqul abdu la min husni hilatihi wa yuhramu rizqu an dhil hilati da'i. Ẹni tó ń sì wá gbọ́n bíríbírí, yuhramu rizqu an dhil hilati da'i. Òun la ilaha illallah. Kẹmọ́ ti sọ ni yóò ti ní in calculus, kódà gbọ́n alelo differential. Tí ló bá bí ẹ̀yìn lè Laplace, kò ní kankan. Ẹwà Alhamdulillah. Ó ní màmá ta ní mi gínà. Mo sì ti mọ̀ pé effort mi kọ́ ló di gbogbo tí mo jẹ́. Màmá sa ní gínà yawmin wala adamin. Kódà kó jẹ́ wípé ńgbà tí mo jí náà mi ìrò jẹjẹ, Ọlọ́run ló plan ẹ̀. Illa wa qawliya fi Alhamdulillah, illa wa qawliya fi Alhamdulillah. In tí mi ó mọ̀ sọ dá ìmọ̀ ní pé Ọlọ́run dúpẹ́ fún ọ. Torí pé tó pa Kọ́rúnà, ó ní pé wọ́n bí pé owó rẹ̀ sí wá pọ̀ báyìí, ó ní irú wa wọ́n á lówó gbọ́. Mo smart. Ọlọ́run sì ń wò pé ìwọ. Ọlọ́run ní inna Qaruna kana min qawmi Musa. Ìyẹn lásán ní tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Fàbágọ̀ àlè. Fáàyẹ́ ṣò kankan. A bá fún lówó, lónà bá lóhun mẹ́wàá jẹ. Ẹ̀rọ àwọn ẹ̀wà yẹn yóò sì lo Èkó lásán Èkó. Yóò sì dé, yóò sì ní Aláẹ̀wà mímẹ̀wà jẹ́ pé ìwọ Ọlọ́run fi ọ́ sí condition. Ìwọ kí wọ́n á sọ pé àwọn tó máa ń lómi yẹn, tọ́lọ́ bá gbé ẹ sáwọn condition, ó ní àwọn tó lómi téèyàn ó kọ́kọ́ gbọ́n omi rẹ̀. Wọ́n á ní à ó mọ́ yá yẹn ń gbẹ téèyàn mọ́ ya só ní kìí sèmi, ó bá mi lárùn bàjẹ́. Ìyá ni tán wá báyàn fine tune ẹ̀ síbi tó fit èèyàn gidi, gbogbo nǹkan lè yóò mọ̀ sí gbogbo nǹkan. Ẹ Ọlọ́run ni wọ́n fi hàn sí condition tí yẹn ti máa ń choose. Nígbà míì, wàláhì ò ní l'option, wàláhì ò ní l'option. Oní ti máa ń jọ mí lójú. It is not bad fún ẹnìkankan tó fẹ́ lọ́kọ kó consider, it's not bad o, wọ́n jẹ́ nìkan kó tán kó consider financial capability ọkùnrin, ìbá jẹ́ wúlá. Ẹni tó bá ní ó bad ń tàn ni o, but ó gbọ́dọ̀ gbé sórí ẹ̀sìn. Ṣùgbọ́n tó wá marry tán, with whatever reason tọ́lọ́run bá guide ẹ̀ tó fi marry, tí wá ṣe kó marry ẹni tí ò lẹ́sìn, kó wá jáde kó mẹ́ torí pé kò lówó lọ́wọ́, tí ì ṣe pé worse, ah, Ọlọ́run jẹ́ kó settle láyé rẹ̀ ni. Yes, because àwọn èèyàn tí kìí dúpẹ́, ìyà Ọlọ́run máa ń dọ́bù ìyà wọn ni. Ẹni tọ́lọ́run ṣàánú tí kìí dúpẹ́, Ọlọ́run sọ, Ọlọ́run ní la in shakartum la zidannakum wa la in kafartum inna adhabi la shadid. Tí bá sọ̀rọ̀ fún yín tán tó ń ṣe jákujàku, ó jẹ ìyà o. Ọlọ́run sọ pé ma yaf'alu Allahu bi adhabikum. Mo láìka ayà yẹn púpọ̀. Àfáà mi Sheikh Ahmed Bamgboye, Ọlọ́run bá ń kẹ́ wọn, wọ́n máa ń kó tiẹ̀ fún wa púpọ̀ gan nílé kéwà náà. Ma yaf'alu Allahu bi adhabikum in shakartum wa amantum. Fẹ́ ká ló wọn ni. Wọ́n ní Ọlọ́run ní ma yaf'alu Allahu bi adhabikum, kí mo fẹ́ fi kí n fi ya jẹ́ yín, kí mo fẹ́ fi ṣe ìgbádùn bẹ́ẹ̀ ní pé mo ń enjoy ẹ̀. Ma yaf'alu Allahu bi adhabikum, kí ni mo fẹ́ fi kí n fi ya jẹ́ yín ṣe? Nǹkan tí mo ń béèrè lọ́wọ́ yín, ẹ gbọ́dọ̀ ṣe ni mo dá yín. In shakartum wa amantum. Ṣe àwọn pé ẹ lè gbọ́n kankan yẹn bí? Ashukuru wal iman mani'anil adhab. Ṣáfẹ́ jíyà sáàkó nǹkan méjì jọ, ashukuru wal iman. Ẹni tí ó bá ti máa ń live comparative life kò lè ní ṣúkúrú, kò lè ní ṣúkúrú. Lórí ẹjọ́ tẹ́nìkan fi ẹjọ́ ìyàwó rẹ̀ sùn mí pé àwọn lọ kí ẹnìkan, afwan, àwọn lọ kí ẹnìkan, bàtàwọn ìdílé báyìí, ìyàwó ti sọ pé ẹgbọ́ ẹjá náà tẹ́gì kípẹ́ ti wá o, ẹ lágbẹ́já ní lu èsì tí ń fẹ́ síyàn lórí ọlọ́mọ́mọ̀ já sàgbákò. Ah, wàláhì, ah, subhanallah. Ẹ ma àwọn obìnrin. Ó ní ustaz, ẹ bá ń bá sọ̀rọ̀. Ká nígbà tá àti ilẹ̀ experience ní orí èèyàn náà kọ́ kan lọ pé subhanallah, sísà kí ló ṣẹlẹ̀ sí Islam? Àti ilẹ̀ experience díẹ̀. Ẹni ẹ ń gbọ́ wọn ní ẹni kan lọ ra AC àbí in tó fọ́ ní jù, wọ́n fẹ́ jọ sísà kan sùn mí ní sọ openly báyìí because mo rí páwọn èèyàn ti ń gbé ọ̀rọ̀ yẹn káàkiri, tó yẹn wọ́n fi ká mọ́ fi stain ẹ̀, ó lè jẹ́ mistake. In tó fọ́ ní jù ń tẹ́lù mí máa ń wò tó bá lóun fẹ́ lọ́kọ, tó bá fún ọkùnrin yẹn ní condition, ẹ wá wo bàbá rẹ̀ àti ìyá rẹ̀. Yes, ah, subhanallah. Bàbá rẹ̀ tó ń sọ báyìí, ṣé ó rí pé bàbá rẹ̀ gùn fún ọ ní nǹkan yìí ni? Yóò ní kò sí tó kàn yín bẹ̀. It's a big problem because community ò lè máa wà build up lórí just this lọ yóò wò ó. Nǹkan tí marriages yóò fi máa fọ́ lákàmọ́ consider báyìí, a ní consider value. Ẹlòmíì kìí ṣe pé lówó. Àwọn brothers náà bá ti mọ̀ pé ẹni tí ìbá ti pàkì nǹkan kan kì í rí ìyàwó, gbogbo bí ó bá ṣe já sí lọ́wọ́. Àbí bẹ́ẹ̀ ni, bọ̀ tó bá mọ̀ dáadáa, Sa'id bin Musayyib, ẹ̀tàn fún wa ní.
Ẹni tó bá súnmọ́ ẹni tó bá sàlám, ẹ̀tàn fáànù yìí, ẹ̀tàn tó súnmọ́ yìí náà. Eléyìí náà ò tún ṣiṣẹ́. Ẹgbọ́n eléyìí ò ṣiṣẹ́. Ń jẹ́ experience lẹ́gbẹ̀ẹ́ kò ṣe kí ni. Wọ́n mú wọ́n méjì òṣìṣẹ́ bẹ́ẹ̀, wọ́n sì mọ̀gbà tó stop iṣẹ́. So tí attention bá ti wájú just that, it's a big problem. Ní gbogbo àwùjọ tá a bá wà pé kò sí nǹkan míì jù báyẹn lọ, kò sí value míì. So tó bá rí nǹkan tí ọ̀nà yìí gan kò bá ran ọ̀gọ̀rọ̀pọ̀ àwọn obìnrin wa lọ́wọ́, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́. Tán bá rántí bí ó ṣe jẹ́ pé àwọn òbí tèmi gan, wọ́n struggle lórí kíní tí mo fẹ́ máa bèèrè lọ́dọ̀ ọkùnrin ni o, bá ṣe sùúrù. Pọ̀ yóò ní ayé àwọn òbí tóun nìyẹn pé òun ò ní ìsìn o, yóò bá ka oríṣiríṣi nǹkan kalẹ̀, yóò bá ka oríṣiríṣi nǹkan kalẹ̀. Ọlọ́run kó ṣàánú wa. So àwọn míì wà tó jẹ́ pé mukibbun alal asbab, wọ́n gbára lé sábàbí pé táwọn bá ti ní dandan ni kí nǹkan tó fẹ́ jáde, result ibẹ̀ gbọ́dọ̀ jáde. Kìí ṣe dandan, kúfúrú sí ni kí ẹ gbà pé a máa ṣe wá kàwé kí máa lówó. Àìmáyé dárúkọ kọ́ọ̀sì kan ní ayé téèyàn máa ń ṣe tí ó tó bá ti ṣe máa mú wá fún yàn. Ìgbà kan wọ́n sọ pé tech, àìmọye tech tó yẹ pé test ní tiẹ̀, kí la pé jẹ́mọ̀, kódà test yóò dà pé tech test ní fẹ́yìn o. Ẹ́ Ọlọ́run kó ṣàánú wa, ẹ má jẹ́ ń sọ lẹ́yìn, Ọlọ́run kó ṣàánú wa. So gbogbo nǹkan tó ní the developmental stage, ọ̀gọ̀rọ̀ èèyàn ní ṣe sùúrù lórí developmental stage ẹ̀. Ẹ́ ó ti àwọn èèyàn tó bí mí pé tó bá fẹ́ kọ́ ẹ̀jẹ̀ wọn kankan bí i DevOps nísìn, ó ní láàrin bí 3 months ó lè ẹ ọmọ wa wò báyìí pé 3 months, 2 days ni. Àwọn tó sì máa ń ṣe bootcamp, irọ́ èèyàn máa ń tàn wọ́n gan. Yóò ní kó wá kọ́ cyber security láàrin 3 months. How is that possible? Wọ́n náà ronú jinlẹ̀. Ó sì kówó lọ síbẹ̀ yẹn, yóò sì san ẹmọ 3 months tó ń sọ. Now, about different areas tí kìíní ìpín sí, how is it possible fún wọ láti kọ́? Lọ jókòó náà, lọ jókòó síbẹ̀ yẹn, bẹ́ẹ̀ lọ bá Ahmad, lọ bá Ahmad láyé sí Haúsá, Abdulrahman rẹ̀ mú lọ bá Ahmad. So nǹkan tó yẹ pé many areas ni. Now tẹ́ bá bí pé kí ló ṣe school, ó ní civil engineering. Sorry o, ẹ jẹ́ mú kàmí, yóò ní mathematics. Ah, ó bá tán, yóò ní mathematics. And ṣé èèyàn lè ṣe mathematics 2 hours ẹ̀yìn sí 3 months? Ah, yóò ní ah, numerical lásán semester kan. In tó ń sọ yìí, odidi complex platform kan ni tó mọ̀ lẹ́ni ẹ̀ díẹ̀ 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 rẹ̀, mo ti wá mẹ́lẹ̀ ṣe báyìí, tó wà try over time pé ah, mo tún test ẹ̀, mo tún rí ṣe. Torí pé àwọn tó fẹ́ lọ fi gbówó lọ́wọ́ wọn, ìbéèrè tí wọ́n bí ọ kán tó lè fún ọ ní owó, eríire ó pè débi pé ìjọ náà ló mọ̀ pé wọ́n ẹbóyàn lówó. Tó lóbi táwọn èèyàn tó ṣe interview tí ó mọ̀ sámọ̀ sí fìlà sá pé kí lẹ pè náà, wọ́n ní Terraform, ní Terraform form, wọ́n ní form kọ́, terra àti form gbá ẹ lórí pé á inú ìwà láìpọ̀ rọrùn ẹ̀hẹ́n. So anything wọ́n fún lásán fún àwọn èèyàn lówó, làwọn èèyàn lọ́mọ tó síbẹ̀ tí wọ́n lẹ fún lágbájá lówó lánàá, ó kù tèmi. So sùúrù kan náà ni wọ́n ṣe tí wọ́n fi padà ń fún wọn tó fi kàn wọ́n. Ọlọ́run kó ṣàánú wa. But ma'a dhalik, ara wọn tó yẹ pé wọ́n gbìyànjú jù bẹ́ẹ̀ lọ, kò sì jásí nǹkan kan fún wọn. Àwọn yóò tún wá báyàn pé ẹ kọ́ mi ní kíní ẹ̀, báwo lẹ ṣe ṣe, ẹ sì kọ́, kò sí ní jásí. Ìgbà mí ẹ̀ntẹ́yìn sì kọ́, Ọlọ́run sí rábà fòye kan díẹ̀ sí tí ẹ̀ yóò sì yàtọ̀. Kódà òye yẹn, àsìkò yẹn náà ni ó lò tí ó bọ̀ sí. Tí wọ́n náà bá tún ní kó fi yẹn náà kún tí ẹ, ó ti close. Láyé kòró, ó sì mọ̀ gbọ́dọ́là. Táìmù yẹn àwọn tó jẹ́ òrẹ́ jẹ́ òrẹ́ àbí? Bẹ́yìn ṣe ń pariwo pé kò sí nǹkan kan lòun wò pé ẹ̀sàjò continue báyìí. Ìgbà tí corona sì fi parí, ló ń bá lọ rárá 4 2022 model. Wọ́n á ní nínú corona táwọn èèyàn ṣiṣẹ́, ní àwa ṣiṣẹ́ ìgbẹ́ corona. In fact, ẹnìkan sọ wípé nínú corona yẹn lòun make owó tó pọ̀ jù ní life wọn. Òun ò tó ṣe tẹ́ẹ̀kọ́ face mask níta o. Face mask. Ó láwọn tètè já sí face mask níta wọn. Àwọn face mask ní. Face mask tó yẹ pé ó lè mọ́, wọ́n ti gẹ́gẹ́ lè mọ́ ju 200 naira, ó lè mọ́ ju 50 naira lọ, wọ́n sì ń tà 200. Gbogbo any organization tẹ́ bá dẹ̀ lọ, wọ́n ti sọ di lazim, ẹ gbọ́dọ̀ má dé face mask. Ẹ̀sùn ọkọ́ mọ́ ni ẹgbẹ́ ẹ̀kọ́ ní mọ́ra park. Àwọn páàkì táwà gan ra ń gbà wọn, sáà ronú pé ká sọ́dọ̀ ṣebí ká mọ́ bà gbówó lọ́wọ́ lábí lọ́ra páàkì, àbí? Ẹwà wà dùn táwọn èèyàn ta. So òye yẹn àtàsìkò sábàbí nìkan kọ́, Ọlọ́run ló mọ́ plan yẹn fún oníkálukú láti sún àrísìkí tó ń kọ mọ́ láti sún mọ́dọ̀ rẹ̀. Ẹni kẹta, mutawassilun biha, ẹn tó lò ó ila ma yadurru, ó tó lọ sábàbí sí nǹkan tí ò ní kó oore bá, wala yanfa'u fi ma'ashihi wa ma'adihi, fa haula'i thalathatu fil khusran. Àwọn mẹ́ta tá kọ́kọ́ sọ yóò, ẹn tó gbára lé sábàbí, ẹn tí ti ẹlú sábàbí rárá, ẹn tó lo sábàbí láti fi ṣe nǹkan aburú, gbogbo wọn pátá inú òfò ni wọ́n, Ọlọ́run kó wọ́n já wà nù wọn. Ẹn tó gbà al-mutawassilu biha ila ma yanfa'u, ẹn tó lò láti fi ṣe tí ó ṣe láǹfààní. Ó béèrè nípa pé téèyàn bá fẹ́ di dókítà, kí ni ó ṣe? Ìjọba mi gbé kọ́lé tí wọ́n sọ fún wọn pé mo wá class. Téèyàn bá fẹ́ di dókítà, kí ni ó ṣe? Mo ti gbé o. Wọ́n ní à yóò kàwé, yóò lọ school, yóò pass physics, chemistry, biology, nǹkan kan. University ńkọ́, yóò rí báyìí. Ó wá ń tẹ̀lé, wá ń ṣe bí àsìbábẹ̀ ọ́ ní ẹni náà ni. Ó sì gbọ́dọ̀ mọ̀ lọ́kàn rẹ̀ pé mo lè wá ṣe tán ká má mú mi o. Sọ kí ló fẹ́ fi dókítà náà ṣe? Ó fẹ́ fi dókítà náà ṣe pé, ó fẹ́ fi dókítà náà ṣe wípé ó ń lówó láyé, because nígbà kan ẹyọ kẹ́nìkan bá wà tẹ́ǹsà àwọn ẹ̀. Ó fẹ́ fi ìjẹ́ dókítà náà ṣe pé tó bá ti ṣe o, tó bá ti ṣe o, òun lò ó, because nígbà kan tí èèyàn bá jẹ́ dókítà, mashallah, ó ti change díẹ̀ ní ìsìn, àbí? Ọlọ́run kó bá wa dá orílẹ̀-èdè wa síbi tó dáa. Qala ta'ala, Ọlọ́run bá sọ pé, man kana yuridu al-hayata ad-dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum, nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la yubkhasun. Ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar wa habita ma sana'u fiha wa batilun ma kanu ya'malun. Al-Imam Ibn Qayyim ní Ọlọ́run bá sọ pé man kana yuridu al-hayata ad-dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum. Ẹni tó wáyé pé tí ń fẹ́ yurid, al-irada muta'alliqatun bil qalb, kìí ṣe iṣẹ́ rẹ̀ gangan, Ọlọ́run rí ọkàn rẹ̀ pé gbogbo tí ń ṣe ilé ayé ni wá, ilé ayé nìkan wá. Al-iradatu muta'alliqatun bil qalb. Wa zinataha, ó kàn fẹ́ àwọn mèdèmèdè ilé ayé. Nuwaffi ilayhim a'malahum, Ọlọ́run ní iṣẹ́ wọn, iṣẹ́ ọwọ́ wọn, á fi san wọ́n lẹ́san nínú ilé ayé tí wọ́n wà yẹn. Ẹ sì rí wípé wọn ò ní, yàní kò ní jẹ́ èrè fún wọn níjọ́ gbé al-qiyama. Àwọn wọ̀nyí o, tó wá díjọ́ gbé al-qiyama,
In tí ó jẹ́ ẹ̀san wọn, òun náà ni iná. Ọlọ́run sì bà iṣẹ́ wọn jẹ́. Nínú ìwú iṣẹ́ wọn yóò jẹ́ ìbàjẹ́. So kò sí ní jẹ́ tí ó wúlò fún wọn. Qad ashkala fahamu hadhihi al-aya. Wọ́n lẹ́lòmí fẹ́ ra fóònù, fẹ́ ra system. Ma'naha. Ẹ̀rí inú ìyàní ìtumọ̀ rẹ̀ tó ti ẹ̀jẹ́ pé àpá inú bẹ̀ẹ̀bẹ̀. Faqala ta'ifatun minhum Ibn Abbas. Gbà tí Ibn Abbas fẹ́ tú wáyà yìí tí wọ́n ní man kana yuridu ta'jila dunya fala yu'minu bil ba'th. Ẹni tó fẹ́ gbogbo ilé ayé, ọ̀rọ̀ ilé ayé kánjú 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 ló fẹ́, tí ò nígbàgbọ́ nú jọ́ gbé ní alkiyama ní àyà yẹn bá wí. Ṣe bá ní kó ṣe nǹkan pé àtúwájọ́ gbé alkiyama yóò ní alkiyama, yóò ní ètò alkiyama. Ẹni mí sọ pé sẹ́yìn lọ rí ni, ṣé kúfùrù kọnù sọ̀rẹ́ tí wọ́n gbómi là bí yẹn bá sọ pé à ìyá kan wà ń gbàtà kéré, Ọlọ́run mo bẹ̀ Ọlọ́run kó jẹ́ kí wọ́n ti tú bábá yìí. Ìyá náà wọ́n ìkírun, àjọ ń gbé ni, wọ́n ìkírun, yìí sì máa ń ṣiṣẹ́ gan. Ah, la ilaha illallah, khasara. Ó lè ṣe wàhálà láti àárọ̀ tí lè fi sú, wọ́n ìkírun. Mo wá máa ń sọ ní sísọ pé wọ́n dàgbà, mo jù àwọn ọmọ wọn lọ, àmọ́ wọ́n lè bíyàn lọ́mọ. Ìyá máa ń bá wọn sọ ní sọ eré pé ah, ìyá alágbẹ́jẹ́ mọ́ kírun, tàbá ti lọ mọ́sá tàbá dé, àwọn kírun kiri kan. Yóò ní àfáàfà àfáàfà sí ọkùnrin ni ṣe mọ̀ ní tó tí mọ̀ bó ṣe wúwo tó ní ìgbà yẹn gan. Ṣùgbọ́n nígbà yẹn náà, ah, ìmọ̀ ṣe mí lè mọ̀ pé ah, ìyẹn ti wá láyà sọ́lọ́run báyìí. Ó wá sọ̀rọ̀ kan jọ kan àtijọ́ náà, mo ní ìní bá sọ̀rọ̀ ẹ̀sìn wọn. Ó ní wò ó, táwọn bá kú, tọ́lọ́run bá fà wọn sí náà, tó bá yá yóò padà sú Ọlọ́run náà. Wallahi. Ó ní ẹ̀ ìgbà tí iná bá máa wọn lára táwọn jókòó sínú náà pé ibi tó ló fẹ́ fi wá sí rẹ̀, àwọn tó ti ń ẹjọ́ yìí táwọn wọ́n ní látè ní lọ ọ̀rọ̀ ẹ̀sìn ní dèmi àti ẹ̀pọ̀ pọ̀ mọ́. Ọlọ́run sì bá mi ṣe èmi bá sọ nǹkan kan wọn. Because ó mì pé à tí ẹ ti bàjẹ́ gan sínú nìyẹn, àbí? Ó mì ní ẹ̀ kò mí ní ẹ̀ ó fi ń ṣàwàdà ní kò fi ṣàwàdà. Sínú kan tó yẹ mọ́ fi ń ṣàwàdà nú. Ní tó lè ba ìsìn yẹn jẹ́ instantly. So torí irú yìí lọ́lọ́run bá sọ pé kullama nadijat juluduhum baddalnahum juludan ghayraha liyadhuqul adhab. Ọlọ́run ní gbogbo àti ẹran ara kan bá jóná, àáfì míì sí replace ẹ̀ kán lè bá gbádùn ìyà náà ẹ̀. Níbi tọ́lọ́run sọ pé la yamutu fiha wala yahya. Ẹnìkan sì sọ bẹ́ẹ̀ fọ́lọ́run. Ọlọ́run sọ pé inna shajarata zakum, Ọlọ́run ní igi zakum torí jẹ́gẹjẹgẹ yẹn, òun ni ó ń jẹ àwọn ẹlẹ́ṣẹ̀ nínú náà. Wọ́n sì ń sọ tó ń sọ ẹ̀. Ọlọ́run ní ìyà lórí ìyà ni wọ́n máa jẹ, ìbínú lórí ìbínú. Ẹ̀ pé Ọlọ́run sọ̀rọ̀ ti wà bẹ́ẹ̀. So àwọn kan ti bá báyìí bọ́kàn wọn ṣe rí ni ọkàn wọn lé. Ibn Abbas ní àwọn tí ò gba ọjọ́ ìgbìndà al-qiyamah wala bil thawab, wọn ò ti gbà pẹ́sàn kankan wà níbi kankan, tó bá ń ṣe nǹkan kan kò ní fọkàn sẹ́sàn. Wala bil iqab, kò mọ̀ pé Ọlọ́run bá máa ń fi ìyà, yàní ìyà máa ń padà jẹ́, Ọlọ́run máa ń jẹ́ kí èèyàn kẹsàn ìyà ẹ̀san ìwà bú téèyàn ṣe. Yes. Qalu wal aya fil kuffar khasatan, àwọn kan ní ajẹ́ páwọn kèfèrí nìkan lọ́lọ́run bá ń báwí. Ala qawli Ibn Abbas, tá bá fi tún tí Ibn Abbas sọ pé àwọn tí ò nígbàgbọ́ sí jọ́gbìn al-qiyamah, sẹ́wọ̀n pé tí ò bá nígbàgbọ́ sí jọ́gbìn al-qiyamah ṣé mùsùlùmí ni? Aha, ó ní pé àyà yìí tó sọ wípé man kana yuridu al-hayata dunya wa zinataha nuwaffi ilayhim a'malahum fiha wa hum fiha la Yubkhasun, wípé àwọn kèfèrí lọ́lọ́run bá ń bá wí, because Ọlọ́run bá tún tẹ̀lé pé ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar wa habita ma sana'u fiha wa batilu ma kanu ya'malun. So àwọn kan tún pé àwọn kèfèrí nìkan ni. Qala Qatada ibn Di'ama Sadusi, man kanat ad-dunya hammuhu aw hammahu wa niyyatuhu wa talabuhu, ó làníyàn rẹ̀, ó ní mọ́ ń wá ní gbogbo nǹkan tí máa ń ṣe. Wa jaza'u Allahu fid dunya bí hasanatihi, Ọlọ́run á fún ní ayé ẹni tó bá tó ṣe mú. Ó lè lo night class 10 kó lè bá achieve. Ó gbẹ́gbọ́n tó sùn lánàá pé kí ló sí ọ́, òun à night class ló wá ní kásùnbà káàtì ẹni tó ṣẹlẹ̀ sí ẹlẹ́ẹ̀kan ẹ̀ẹ̀mejì ní semester kan sí ṣe bí tí ẹgbọ́ yí bí sí mọ́ gbélé ayé rẹ̀ nìyẹn, kò ní kírun. Tó bá tún wá jí tán yóò ní ilẹ̀ tí mọ́ ṣẹ́rí pọ̀n lè kírun mọ́ ilẹ̀ tí mọ́ ta ló ń tàn. Gbàtàwọn kan sọ fún Ànábì sallallahu alaihi wasallam, wọ́n ní wá idha kunna idhaman nakhira, ṣé tá a bá ti dé egun tó ti wù tó ti dèlùbọ́, qalu tilka idhan karratun khasira, tọ́lọ̀ bá lè ní kápá kó dáwà padà sáyé, àwọn sòfò nìyàn. Ẹni kí lọ́lọ́wọ́ bá sọ? Qala innama hiya zajratun wahida, Ọlọ́run ní à ní pé ilẹ̀ méjì. Gbogbo bó ṣe rò ẹgbẹ́ àtán bá sì lè dáwọ̀ mú wọn ò ní fọn fèrè ká tó wá tó fọn ẹ̀kan náà ni. Fa idha hum, tá bá sì fọn báyìí gbogbo yín lẹ́ bára yín ní mahshar bí tá ti dájú. Innama hiya zajratun wahida fa idha hum bisahira. Ọlọ́run kó ṣàánú wa. So àwọn Kọ̀tádà tú pé àwọn tó yẹ pé ilé ayé nìkan làníyàn wọn, sẹ́wọ̀n kó wọ́n sọ pé kò tí sọ̀rọ̀ kèfèrí mẹ́ẹ̀. Ó ní fa amal mu'min wa laysa lahu hasanatun yujaza biha, kò ní ṣe olórí kankan tí ó gbà lálẹ́ kìyàmà. Wa amal mu'min fayujza fi dunya bi hasanati wa yusabu alayha fil akhirah. Àmọ́ tó jẹ́ mùmínì tó nígbàgbọ́ òdodo tó gbèrò ẹni bọ́lọ̀ sí ní ká máa ṣàdúrà, Rabbana atina fid dunya wa fil akhirati. So ká sọ pé afẹ́ alkiyama kò kọ́ dí pé ká wá nǹkan láyé, kò kọ́ dí bẹ́ẹ̀, because ayé yìí ní ìsìn àmọ̀gbàtà tó kú, àmọ̀gbàtà tó kú nílé ayé yìí, àmọ̀gbàtà tó kú, èèyàn wá ṣiṣẹ́ tí ó fi live di àwọn èjì kan. Ẹni wá ṣiṣẹ́ ní ìsìn ó gbaṣẹ́, ó wá gbaṣẹ́ 300,000, ó ní à tó fi kú òun níṣẹ́ mọ́ 300,000. Ó wá ṣí fúnra rẹ̀ pé tó ń bá ra ẹ̀wà lọ́dọ̀ ya ohun sọlé àláàárọ̀, òun sì ra búrẹ́dì 800 sí àwọn ní kódà 3 million tó wá tó yẹn lò ní, torí tó bá ní 3 million lọ́wọ́ sọmọ tí ọkọ̀ ṣẹlẹ̀ sí ọ. Ẹnìkan máa ń sọ standard ọkọ̀ change, ò ní jẹ́wà mọ́. Ẹ́ wọ́n náà mọ́ lọ Nasco Greece, Nasco Greece, ó wọ́n lọ Best and Greece, ó ní kí wọ́n bọ́ dín kíní kan papọ̀ mọ́ra wọn, wọ́n wà ní 65. Sọ pé 3 million ló nígbà yẹn, ó ní ọ̀yà ọ̀yà kan gbé wá. Ó tó lọ́jọ́ kejì, ó tó lọ bí ọ̀sẹ̀ kan, ó ní ẹjọ́ ṣẹ́lẹ̀ mọ́ bá mi dáná ṣe láàárọ̀ lásán lálẹ́, mo láìkọ̀wọ́ yín púpọ̀. Wọ́n á bọ̀ sí Alhamdulillah, owó bá kú 600,000. Ó kọ́kọ́ jápò bẹ́ẹ̀ náà, ó wà lọ ra gàrí jọ, wà ní mọ́ lára mọ́. The first síbí wáyé ó ní subhanallah. Èyí ẹni pé tó bá ti dọ́wọ́ èèyàn, standard èèyàn máa change. So ìwọ tó ìsanwó ilé tẹ́lẹ̀, owó náà tẹ́ pé wọ́n sẹ̀ mọ́ lé ọkí láyọ̀ passage ni pé ah, àbúsọ́lẹ̀ ẹ̀mọ̀ sanwó náà, Tó ma dọ́gbọ́n pé hàn wọ́n náà sá ma dá sọ́rọ̀ tí wọ́n ń sọ torí pé òrówó náà sàn pé bí orílẹ̀-èdè wa ṣe ń lọ igan kọ́lọ̀n kó ṣàánú wa ní. Àwọn iṣẹ́ mílíọ̀n mílíọ̀n dọ́là tá ń ṣe, wọ́n sanwó. Àwọn ará ilé ọ̀dẹ̀ yìí wọ́n sàn yín mú sí ọ pé mílíọ̀n dọ́là in tí ẹ̀ tí mọ́ tẹ́ ń sọ. So ìjọ tó bá ti dọ́wọ́ tiẹ̀ náà tán bá ti kanlẹ̀kùn ẹni wọ́n náà wọ́n sọ pé ta ni ò ní ẹ̀kọ́ tó ń gbálẹ̀kùn yẹn, owó tí wà lọ́wọ́ rẹ̀. Ọlọ́run kó sì tún ṣe, méjèèjì ló nídìí lórí kọ́lọ̀ bá tún ṣe ọ̀rọ̀ tó wípé ìwà rẹ̀ náà ó ní kéèkéè ó jẹ́wó wọ́n á kọ síwájú ilé rẹ̀ pé kódà kò parẹ́ ògùn ọlọ́dì ẹ̀sìn nígbàtẹ́yìn náà ti àgírí pé ṣẹ́mọ̀ ìtumọ̀ ẹni ẹ̀ wọ́n á rántí ọ̀rọ̀ tó sọ pé Yorùbá àti òṣò ògùn ẹ̀kọ́ síbẹ̀ sí ilẹ̀ ní kọ́ bẹ́ẹ̀ lọ wọ́n ṣe bẹ́ẹ̀ sí kọ́ náà ni kí mo mọ́ gbélé lọ kẹ́kẹ́ mọ́ kọ́ káàrí ìní parẹ́. Ẹni tó kọ́ síbẹ̀ wá pè mí, wọ́n ní wàláhì brọ́dà yóò parẹ́. Mo ní kò ní kankan bẹ́ẹ̀ sí kọ́ síbẹ̀ ẹgẹnu rẹ̀ ti dùn pa. Ó ti rò pé ṣé gbogbo tẹ̀tẹ̀ lé sí náà lélẹ̀ àà ẹ̀kọ́ náà ẹ tó kọ́ sí bíbà káwọn ẹ̀. Wọ́n sẹ́yìn pé nìkan tó bá pọ̀ òun ní tó bá lówó lọ́wọ́ ìgbà ní wọ́n sọ pé ah but ah concability ló tẹ́ fi gọ́gí nígbà tó ní ẹ̀ olówó lọ́wọ́ ni. So ọlọ́mọ fi hàn sí ipò ń gbọ́ mi, ipò tí yẹn wà yẹn yóò jẹ́ kí wọ́n máa feel bí pé nǹkan kan ò yẹ yẹn àbí kò fit yẹn. Kò sí wàhálà tí yẹn bá wù abẹ́ o tí ó bá ti mú gbéraga dání. Kò sí wàhálà bẹ́ẹ̀ o, stages in life. Kò sí wàhálà bẹ́ẹ̀. So èèyàn feel pé ah ìwọ̀ sí ní kíní, yes, kò sí problem. Ẹni tọ́lọ́run sọ pé òun kórìíra lẹ́ni tí ò ní nǹkan kan tó tún wá ní Ọlọ́run ní ààyè tí ànábì ní ààyè ló mutakabbirun kò lówó, wọ́n á kẹlẹ̀kùn rẹ̀ pé kó wá sanwó náà, wá ní sáwàlẹ̀ ń bá wí. Ó tún wá sí apá báyìí pé à ṣẹ̀gún ò pé ṣé owó mú yín ní abíyá, olówó mú òun pé owó mú yín. Ẹni tí ò lówó débi owó náà kò ní mọ́ síbẹ̀ sí ṣe òun. Òun mọ̀ bẹ̀bẹ̀ ní pé ẹ dákun, in fact actually àwọn ibi tá ti ń ṣiṣẹ́ ọ̀gá wa ò bẹ̀rù Allah. In tó lè sọ fún wọn nìyẹn pé àmọ́ pọ́ ma sákọ́ ò ní sákọ́ o, stages in life, ibi tó wà yẹn dandan ní kò ṣe bẹ́ẹ̀. Ẹ̀rí pé ńgbà táwọn sàábí wà ní Mákà tí àwọn èèyàn yẹpẹrẹ wọn, Ọlọ́run ní ká má dáhùn, torí pé wọn tí ní kápá. Àmọ́ gbà tán dé Mádínà, Ọlọ́run ní káwọn náà ṣínà fún wọn. Ó ní waqtuluhum haythu thaqiftumuhum wa akhrijuhum min haythu akhraju wal fitnatu ashaddu min al-qatl. Wọn ò sọ bẹ́ẹ̀ nígbà tán wà Mákà. Bẹ́ẹ̀ ni kọ́lá page tó kàn before gbà yẹn, last ayah rẹ̀ kí ó sọ faqatilu fi sabilillahi alladhina yuqatilunakum wa la ta'tadu. Ọlọ́nà àwọn tó bá gbógun tí ní sẹ́yìn náà gbógun tí wọ́n. Ṣé tó fi bẹ̀rẹ̀ ní ẹ́? Ìtàn fi bẹ̀rẹ̀ kọ́ nìyẹn. Ìtàn fi bẹ̀rẹ̀ ní pé tó bá ti lẹ̀kùn mọ́ yẹn sá lọ, tó bá fi àjẹyìn ẹ tán fi ń sá kúrò nílùú. Ànábì náà sá alayhi salatu wassalam, ó lọ sí Taif, ó rò pé bóyá kò rí bẹ́ẹ̀. Ó dàdé pápá kan àwọn afọ́ àwọn yọ kísọ́s nínú bá nàbí sí kú Mákà yẹn. Wọ́n yọ ọbẹ̀ pé Ànábì lọ sí Taif, wọ́n àdẹ̀gbá ṣe bí láyé tí kò ní láwà bóòlù sí jáde kó ń Taif, ara àdánwò tọ́lọ́n fẹ́ fi dánwò nìyẹn. Ṣe yíwa bẹ́yẹn? Sallallahu alaihi wa sallam. Ọlọ́run bá sàlékún kí Ànábì. Bọ̀ tí ẹmọ tánàbí ṣe gbà tó dé Taif, tán lẹ́kùn mọ́. Ṣe àpá àwọn kan sọ wípé gbàtánlẹ̀kùn mọ́, àwọn nínú àwọn àtàkan mọ́lákù tó wà ń bẹ́ sọ pé ajá pa ogun ọrùn, ó ní à wọ́n rò kan pé káàrọ̀ àwọn àrọmọdọ́ wọn kí wọ́n máa padà mọ́ sí lọ. Gbogbo ìlú náà ní ìsìn olùsìn náà ni wọ́n, àbí ọ̀gọ̀rọ̀ wọn. Kálá náà bí bínú jọ náà, rìsọ́ọ̀tì rẹ̀ lè mọ́ dáa. Adúgbẹ́ fọ́lọ́wọ́n bọ̀bà dẹ́dà. So in tí Qatada tún ni qala haula'i fal aya fil kuffar bidalili qawli ulaika alladhina laysa lahum fil akhirati illa an-nar.
Qalu wal mu'min yuridu dunya wal akhirah. Àwọn kan sọ pé onígbàgbọ́ yóò fẹ́ ilé ayé àtàlìkíyàmọ̀ náà. Fa amma man kanat iradatuhu maksuratan, ẹni tó wá pé gbogbo tó ń fẹ́ ala dunya kò ju ayé nìkan lọ, fa laysa bi mu'min, ẹni náà ń ṣe nígbàgbọ́. Gbogbo tó bá ń ṣe láyé rẹ̀ torí ilé ayé nìkan ni, ẹni náà ń ṣe onígbàgbọ́. Wa qala Ibn Abbas radiyallahu anhuma fi gbogbo nǹkan yẹn ó fẹ́ fi wá pé àwa tá ń sọ só kẹ́lí bá mọ́ fún àbí kẹ́lí bá dá àwọn nǹkan ayé padà sọ́dọ̀ rẹ̀ torí ẹ̀ ni. Kò ní rísìn mi tó fi ṣe, ó sì perfect lórí ẹ̀. Ọlọ́run dákun mọ́ sí wá ní alóríyá. Ó perfect lórí ẹ̀ lórí pé ah, tó bá rí yín báyìí, ó lè mú sẹ́ gbogbo Allahu Akbar, wọ́n ti pa ọmọ yẹwọ́ Palestine pé ah, tí ẹ wá lọ ní olówó lọ́wọ́. Ẹ̀dá àwọn ẹ̀sùn yàrá náà bàbá ní kàtí tàbí sí àmọ́ sábà ní wọ́n láti tí ẹ ṣe lé mọ́ gan ẹ̀ tí débi tẹ́ ti lọ tó ti ra bọ́ǹsì. Wọ́n láti ọ̀rọ̀ Palestine, ó sì tó ń kán bọ́ǹsì pé ah, ẹ̀yin tẹ́ ẹ̀ mọ́ sókó gẹ́gẹ́ àmọ́ pé ah, bọ́ǹsì lẹ́ ń jẹ yìí náà. Ó lè jẹ́ díẹ̀ kó tó ní ah, Palestine, ẹwẹ́ jẹ bọ́ǹsì yìí tán. Òkú kan kú, Ọlọ́run ṣàánú wa, ló sì rí mẹ́yẹn ìsà mọ́ jọ mi lójú ni. Àwọn èèyàn sì débẹ̀, wọ́n sì tó wọ́n mashallah àwọn kankan. Ẹnìkan sì dé, ìbọ́ksà báyìí ló wọ̀. Ẹni tó ga ní ifá, but kò lára. Ó sì lulẹ̀ gbùm, ó sì mú ọwọ́ rẹ̀ méjèèjì báyìí, ó lọ mọ́ra wọn. Ẹmọ̀, ó wá dàbí one, ó lọ ẹsẹ̀ mọ́ra wọn, yóò ti mọ̀ ṣe kìíní ẹ̀ tipẹ́. Ó lọ ẹsẹ̀ mọ́ra wọn, ó lọ ọwọ́ mọ́ra wọn, ó wá ń róòlù lẹ̀. Ẹmọ̀ báyìí. Ó sì ń jí lọ bẹ́ẹ̀ nínú yẹpẹ̀. Ẹgbẹ́ sí wípé ẹ̀gbọ́n òun ó rí èmi lára pé what is this? Àwọn èèyàn sáà súnmọ́ pé ah, bọ́lọ̀ sí kọ́nù nǹkan àìkú omi tó ti ra buns. Buns! Wọ́n pé àwa táwọn ò jẹra mọ́lẹ̀ gan, a lè jẹ buns ní tẹ́. Wàláì. Ọkàn mi sì sọ fún mi pé irú ẹ̀wọ̀n ẹkún báyìí tó bá ti dì báyìí, ó lè mọ́ jẹkún gidi. Buns, ó tiẹ̀ tó ra puff puff tó tó rọ̀ díẹ̀, tó ní irun púpọ̀ tí ó fi lọ. Eléyìí tó jẹnu púpọ̀ gan, kásàmọ́ gbọ́ gbà gbà gbà. Ó sì jókòó sábẹ́ igbó, ìdẹ̀ ń ju everything síbẹ̀ lójú gbogbo àwọn èèyàn. Láì ní yóò ní tìjú. Olóṣùsókó jù, olóṣùsókó jù. Èmi àtọ̀rẹ́ mi náà lọ kí màmá kan tọ́mọ wọn ṣaláìsí, ọmọ yẹn bí SS ni, àti stage wá fẹ́ bímọ, wá ṣaláìsí ní UITH mẹ́. Ah, ẹmọ àgbàlagbà tó ti ń bímọ, tí sí first child lábádébẹ̀. A sì kí màmá láàrín, lóbìnrin kan sì wọlé, ó ní ọ̀rẹ́ òun ni, ó bára jẹ́ gan. Àwọn sọ fún pé à wọ́n ló tún rán mọ́mọ́ ilé tí ẹkùn mọ́mọ́ yẹn sáà mú ẹkún yẹn, wọ́n fẹ́ mú mára. Lábá sí tán, àbárí mọ́, ó ti jáde, ó ti jókòó síbi ẹnu ọ̀nà báyìí. Mo bá rí tí ń gbá géèmù, bóyá bí ń wo fíìmù ní bí ń gbá lórí fóònù báyìí pé ah, gbogbo tá ń sọ yìí kò tó 25 minutes síra wọn. Ní tó bá dùn yàn dé level irú style ẹkún tó lọ sun lọ́dọ̀ àwọn ẹni yìí, ọ̀dọ̀ àwọn ẹni yìí o. Ìgbà tí màmá wa kú, rahimahullah rahmatan wasi'a, Allahumma ighfir laha warhamha waghsilha bil ma'i wa thalj wal barad warfa darajataha waj'alha ma'a nabiyyina was siddiqina wash shuhada wa hasuna ulaika rafiqa. Bá ṣe kọ́kọ́ sọ fún bàbá wa báyìí, wọn ò sunkún. Wọ́n ní, ah, Ọlọ́run ṣe tiwa náà rọrùn. Inú ilé lájọ́ wa o. Bàbá sì ní Ọlọ́run ṣe tiwa náà rọrùn. Nígbà tí ó di bí ọ̀sẹ̀ kan lẹ́yìn rẹ̀, ó ti mú wọn. Tí tá sì fi ń ṣètò, ta fi ń sọ pé ah, ẹjá wẹ̀ wọ́n, ẹjá ṣe gbá, ẹjá sàwó, wọ́n kàn ń wo bàbá yìí náà ni. Kódà wọn complain pé kí ẹ̀ tí ẹ̀ mọ́ sunkún.
Tẹ́tùmọ̀ yọ ògbé sí ẹ́ká sọ fún wọn, sí ká mọ́ sọ fún wọn pé àbí ilé ti dàgbà débi pé lọ́mọdé adáràn o, pé wọ́n di story o, pé ẹjọ́ kan náà níyà àti bàbá rẹ̀ kú o, tẹ́ pé Ọlọ́run ní mọ̀ bí ṣe mọ́tò nǹkan, àmọ́ à ẹ jẹ́ kọ́lọ́run fún wa lẹ́mìí àwọn bàbá yìí o. Wọ́n sì ní à Ọlọ́run sì tiwa náà rọrùn. Ọ̀sẹ̀ kan, subhanallah, ẹ̀yin gẹ̀lẹ́ tó lọ́mọ yọ wọn wò pé ẹ kò lé tó bá wọn. Ẹ̀wọ̀n gbọ́ àwọn nǹkan míì tí wọ́n sọ pé wọ́n ti ṣe máa rí bẹ́ẹ̀. Ahmad lọ kí ẹnìkan pẹ̀lú ọmọ kí rẹ̀ wá sí ìbẹ̀rù Ọlọ́run wọn sọkún. Ahmad wá sọ baka kullu nasi illa ant. Gbogbo èèyàn ló sunkún, ló sunkún. Ó ní náà habasu albuka, mo mọ̀mọ́ fa ẹkún ìmọ̀ra ni. Wà in baki bá ilé sunkún kharaja minni, kò ní ní mi lára mọ́. Mo mọ̀mọ́ mú ẹkún yẹn mọ́ra ni. Ṣé àwọn kó tú ọ̀rọ̀ Yorùbá tá mọ́ sọ wípé ẹ jẹ́ kó sunkún kó lè kúrò lára ẹ̀? Kódà inú mi dùn jọ mo ní láti kọ sínú ìwé mi pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ẹ máa ń takò, kí ẹ máa farabalẹ̀ kó tó takò. Tí àwọn ìgbà mi tí nǹkan bá ṣẹlẹ̀ síyàn tó bá fẹ́ sunkún ní ẹ jẹ́ kan sunkún, kan bá sunkún gan kò ṣe kí ni, kò dáa. Afárò yẹn ló jẹ́ kí n fi rẹ̀ bẹ́ẹ̀ pé àwòtọ́ ni tí wọ́n bá sunkún ó lè máa affect yẹn mọ́. But irú ọ̀rọ̀ bẹ̀rù Ọlọ́run tó sọ yẹn, òun rò pé ah, ó náà dẹ̀ làwọn ẹni eré máa fẹ́ ń ṣe, àwọn ìfẹ́ sunkún lójú àwọn èèyàn báyìí. Imam Ahmad bá tán bá báwọn èèyàn sọ̀rọ̀ Ọlọ́run, tẹ́kùn bá gbé wọn, wọ́n wà sún imú wọn ni ah, kathura hadha sukamu al-yawm, ah, kàtà ìfẹ́ pọ̀ lónìí. Wọ́n fẹ́ sunkún ní o, wọ́n fẹ́ káwọn èèyàn mọ̀ pa àwọn sunkún. Sometimes ẹ̀rọ gbọ́dá sí oyó gọ̀lábà yìí ẹ́ kì wá sí ẹkún bones, ìyẹn kò make sense kankan pé level tó sunkún dé ní ìsìn, kò possible kó jẹ́ kí bó ṣe display níbẹ̀ lọ́kàn rẹ̀ kó wá máa rún bọ́ǹsì láàrin bí 15 minutes síra wọn, ìrúnkúrùn ó tún rẹ̀ yọ kan, ó sáà wá ń ju everything, ó sáà ń ju síbẹ̀ gbà kí wọ́n fẹ́ dá wà lálẹ́, kí wọ́n á ẹ̀sà sẹ́yìn lẹ́ ń sunkún lẹ́ẹ̀kan ṣàkó bí sẹ́ jù náà ní ọmọdá ló gbà. Ọlọ́run dá yẹn kàn ń ṣe mí ní èèmọ̀ ní o pé ẹ lámúmọ́ra gan o. Ẹ mọ̀ láàrin ẹkún sí bones ó lágbára o, transition yẹn kódà lọ́n kó ṣàánú wa. So wọ́n ní wọ́n tú àyà yìí sí wípé mùmìní kìí ṣe pé ẹni tí ò fẹ́ ayé rárá ní jẹ́ mùmìní rárá, ẹni tó jẹ́ wípé ó fẹ́ ayé àmọ́ kò jẹ́ kó kọjú òun níbi ìpèsè fún ọjọ́ ògbéǹde alkiyama abẹ́lọ́n. So àwọn míì wá tú sí pé ní bíbá yóò àwọn áhàlù ríyá, àwọn oníṣẹ́ kárí mi ni. Ríyá wọnú gan, kò sí múyàn fún lọ títí pé kó wọnú gan, ríyá wọnú gan, ríyá wọnú gan, kí ẹ ṣe torí tọ́lọ́wọ́n bá ó wọnú gan. Ọlọ́run kó ṣàánú wa. Kódà bóyá Ibrahim bin Yazid an-Nakha'i ni àbí Sufyan ath-Thawri, ó ní ayyartu fulanan, mo rí ẹ̀ka tí ń ṣe ìbádà, wọ́n ní wọ́n á bù pẹ̀lú pé innahu lam yukhlis, kò lè jẹ́ torí tọ́lọ́run bá wọn, ìyìn sì lè dìde kí tààjúdù fún 6 months. Ọlọ́run sì fìyà rẹ̀ jẹun náà. Bíbò ló sì mọ̀ pé sí kárí mi ní sí àwọn èèyàn máa ń kánjú níbi kan rí nǹkan ní ẹ̀yìn òní ìkìlá mọ́jọ́ tí ọ síbẹ̀ o. Ìyẹn lè mọ rí àmàrọ̀ sáìn lóòótọ́, bọ̀ ti gbé ẹnu rẹ̀ dákẹ́. Kódà the best tó lè ṣe ní kó tó máa ṣàdúrà fún pé ah, Ọlọ́run kó fún wa ní kíláàsì o. Ó sì máa pàkíyèsí, ó sì máa pàkíyèsí. Kó sí ọ̀rọ̀ ìkíláàsì lé o, ọ̀rọ̀ ìkíláàsì lé o. Wọ́n ní man shahada fi ikhlasihi ikhlasan faqad ihtaja ikhlasuhu ila ikhlasin. Gbogbo ẹni tó bá fi lè fọwọ́ gbáyà pọ̀ wá sincere, Òun gan ló ní the sincerity jù. Wọ́n ní tí ń jẹ́ ikhlas, ó ní sarful wajhi anil khalqi ilal khaliq. Kó má rí ọmọnìyàn mọ́ rárá báyìí, kó má rí Ọlọ́run. Kí ẹ máa iṣẹ́ tí ẹ fẹ́ ṣe yàn ò rí ọmọnìyàn kankan mọ́. Wọ́n yìn àwọn èèyàn ó wà bó ṣe èèyàn mélòó ni yíyìn ò ní affect. Lóòótọ́, ìyẹn náà tún ní báàbù mi o, báàbù pé level wo ni tó máa yíyàn, ó máa ń rẹ̀ ní tó lè sọ pé fún al-mu'min. Ọlọ́run kan fún mùmí ní ìró dùnú díẹ̀. Ọlọ́run kó ṣàánú ẹnì kọ̀ọ̀kan. Ẹ jẹ́ á dúró síbi ilé ní inṣàlá. Abẹ́ Ọlọ́run ọba, ọba tó dá wa. Bá a ṣe rántí díẹ̀díẹ̀, Ọlọ́run kó gbà ní ìjọsìn wa. Mizan hasanati wa. Ọlọ́run fi tí a àtàrí, Ọlọ́run kó fi síbẹ̀ fún wa. Wọ́n ti ẹ̀ sọ pé ó dá tó sọ bìrí. Ẹ̀hẹ́n. Tẹbá déwájú ń sìn, Ibn Qayyim ń sọ̀rọ̀ nípa mufakhara, kéèyàn yànràn, kéèyàn sì yànràn pé ah, no, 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 ààrí bẹ́yẹn ní ìdílé wa. Ó ní méjì ni. Ìkan wà tó jẹ́ èèyàn gbọ́dọ̀ ṣe, ìkan sì wà tó jẹ́ pé kéèyàn ṣe ó dáa. Mo rí obìnrin kan few days ago, ó wá ní, "It is a pride." Ah, inú mi wọ́n dùn láti gbọ́rọ̀ ọ̀rọ̀ yẹn o. Yes, it's a good pride. O lè gbọ́ pé èmi àti ọkùnrin kankan ní illicit chats, pé mo ń bọ́kùnrin ọlọ́kùnrin kankan chat or discuss or, it's a pride. Kò lè ṣẹlẹ̀. Ẹ̀wọ̀n pé inú yóò dùn tẹ́ bá nírú rẹ̀ níyàwó, inú yóò dùn. Yes, it's a ìsí ìyàwó tẹ̀sẹ̀ ń lé kiri pé ìfọlọ́m̀bíọ́ sọ gba nọ́mbà rẹ̀. Pé ní wọ́n ní kí n tẹ nọ́mbà mi, mo dẹ̀ tẹ́. Nígbà tó ń dà mí láàmú pé eré rẹ̀ ti yí, wọ́n ń dọ̀ láàmú, nǹkan kan ti ń da láìfù ẹ láàmú tẹ́lẹ̀, wọ́n fún ọ ti fún nọ́mbà, ó ní ó ti ń dà mí láàmú náà ni, ó ń dọ̀ láàmú, nǹkan ń dọ̀ láàmú náà tẹ́lẹ̀ náà ni. So dàbí obìnrin tó sọ pé it's a pride, kò lè ṣeé ṣe pé lọ bèèrè káàkiri, lọ anywhere, go and ask, ó lè bá mi bẹ̀ pé èmi àtọkùnrin kan jọ ń chat, àríjọ mọ́ ṣeré. Ó tún wá sọ lọ́nà tí mo láì, ó ní it's a pride. Hadhihi mufakharatun mahmuda, nǹkan dáadáa ni. Gẹ́bà náà bí náà ṣe sọ lójú ogun Hunayn pé ana nabiyyu la kadhib, ana ibn Abdul Muttalib. Ẹrù pọ́lẹ̀ ni wá ní ana nabiyyu la kadhib, anábì Ọlọ́run ni mímí òṣèré o, ana ibn Abdul Muttalib, àwọn ọmọ Abdul Muttalib akìnniwa. Ìyẹn mọ́ sọ bẹ́ẹ̀ ńgbà mí, ìyẹn mọ́ sọ bẹ́ẹ̀. Mo kà fi sọ fún wa pé àǹfààní wà nínú tírà yìí, ó ṣe tẹ̀míyìzì àwọn nǹkan tó pọ̀ gan, tó yẹ pé nígbà míì èèyàn lè fẹ́ máa kó papọ̀, yóò ní ọ̀n wọn jọra. Níbí báyìí it is okay kéèyàn ní, níbí báyìí it isn't. Ọlọ́run kó kẹwàá o. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Subhanaka Allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa ant, astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Ṣé béèrè wa? Naam. Àmì wọn tún. Èèyàn kan rántí nípa ẹ̀, èèyàn á fẹ́ dúpẹ́. Ah, èèyàn lose ẹ̀, ó wá gé ni, ó wá mọ yí nǹkan yẹn padà, ó wá fẹ́ dúpẹ́ fọ́lọ́run. Ha, subhanallah.
Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, Ọlọ́run san yín lẹ́san dáadáa lórí ẹ̀. Brother kan sọ fún mi pé àwọn gẹ́gẹ́ bí ọkùnrin, àwọn lose power láti súnmọ́ ìyàwó. Ṣé mọ̀ pé jọ́yìn lè mọ̀ pé àsí underrated oore ní sèyàn. Èèyàn mọ̀ ìtumọ̀ pé hé ìnira tó wà ní ìgbà pẹ̀lú mi yóò tó máa yẹ. Ṣe máa kìíní ìlú mọ́ ilá fífà àti ìlà láìpẹ́ tí ní fi gbọ́ nǹkan mímọ̀ ilá. Ìkanú àwọn àfáà tó kọ́ ní Quran, àfáà tí wọ́n ní wọ́n mọ̀ lágbàjá mọ́ tó bá wá kírun, àwọn èèyàn fẹ́ràn rẹ̀. Ó wá tó pọ́ìntì kan, àmọ́ tó ṣẹlẹ̀, wọ́n á ṣàdéhùn fúnra wọn pé tó má dáwọn òde wọn ní kàkà Kùránì tó lọ́mọ kàkà wọ́n ní àwọn òní ka Kùránì àwọn àfífọ́ lọ. Táwọn bá dájókòó báyìí, Ọlọ́run nìkan làwọn mọ̀ ka Kùránì fún. Lọ́dọ̀ tèmi ó ti pọ̀ jù. Aláwọ̀ tó ló fẹ́ mọ̀ ká fún yìí, àwọn táwà kéwú gọ́. Ṣùgbọ́n nǹkan kan náà ni ó ṣẹlẹ̀ tó fi decide bẹ́ẹ̀. So èèyàn lè decide pé kíní yóò Ọlọ́run nìkan ní máa lò fún. Pé ojú ni ọlọ́mọ gbojú wa, pé etí ni ọlọ́mọ gbetí wa, pé ẹsẹ̀ ni ẹlòmíì Ọlọ́run fi dán o pẹ̀lú partial stroke. Kó kàn gbọ́n tí wọ́n ń sọ, but ẹlòmíì ò ní ronú náà o. Partial stroke ní ìsìn, ó fẹ́ gbé ọwọ́ òsì nílé gbé. Èyí ó fẹ́ gbé ọwọ́ ara rẹ̀ báyìí, wọ́n sì ní ẹgbẹ́, ó sì ní mò ń gbé. Ẹgbẹ́ kankan, ẹgbẹ́ kankan, pé lóun gbé kò gbé ni kètí kú o. Tó bá yá, Ọlọ́run a máa dá ọwọ́ yẹn padà díẹ̀, yóò àti lè gbé díẹ̀ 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 díẹ̀. Kò tún wá ní dúpẹ́ fọ́lọ́ pé so kí yẹn kàn gbé ọwọ́ báyìí láì gbé gbé báyìí, irinṣẹ́ tó pọ̀, ó lè lose connection tí fi ń control ní brain. Allah akbar. Irọ́ ní ẹlòmí ò tún ní dúpẹ́ fọ́lọ́run tí è kú báyìí, àdámọ́ rẹ̀. So èèyàn lè máa sọ lẹ́bí ara rẹ̀ pé á èsì ní fi ṣe nǹkan ẹ̀ṣẹ̀ mọ́, torí lára ọ̀nà tí èèyàn fi dúpẹ́ jù fọ́lọ́run kò ní kó hàn níbi iṣẹ́. Wallahu ta'ala a'lam. Naam. Alaikum salam.
Tí ẹni sọ̀rọ̀ nípa àpá àti ẹni ń wo ẹnìkan tó kírun nígbà tó ní ìgbà. Question tí mo fẹ́ bèèrè ni pé tí èèyàn bá ṣẹ̀ ní tí àwọn ní pé tí èèyàn bá túbá pé Ọlọ́run máa ń forí àbí tí èèyàn bá tún fi iṣẹ́ rẹ̀ tẹ̀lé. Tó jẹ́ pé nígbà míì tí èèyàn bá ṣe ẹ̀ṣẹ̀ kan, tí èèyàn bá túbá tán, èèyàn máa padà ní like onípa repercussion ẹ̀ṣẹ̀ yẹn. Even lẹ́yìn ìgbà tó jẹ́ pé èèyàn bá irú ìṣe sọ yẹn ní pé ẹni yẹn wọ́n ní àwọn kò ní ta
Àwọn very very good questions là ń rí dáadáa lálẹ́. Ẹni tó dẹ́ṣẹ̀ tó yẹ pé nígbà míì wọ́n tún pẹ̀yìn ó tún rí orí pa ẹ̀ṣẹ̀ yẹn, méjì lẹ̀ṣẹ̀. Ọ̀tọ̀ ní pé tá a bá dẹ́ṣẹ̀ kí yíò gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, èyí ó padà jẹ́ lálẹ́ kìámọ̀ yìí kánú. Ọ̀tọ̀ ní impact ẹ̀ṣẹ̀ yẹn gangan, impact. Ṣe mọ̀ impact nínú risk analysis? Wọ́n pè nǹkan ní impact. Impact ni pé ó lè bá yé wa. Èèyàn lọ mú, èèyàn tako company policy. Company policy. Ó wá mú contract tó yẹ pé bóyá director ló yẹ kó sign ẹ̀. Ó wá lọ sign ẹ̀ láì gba what do you call it? Consent director. At the end of the day, ó padà bọ́ sí pé fraud ni contract yẹn lọ. My brother, kí ni consequence ẹ̀ nínú company? Fire. Wọ́n fire yẹn ni. You are gone. Àbí? Èyàn wá plead. Wọ́n ni, ah, ó dá. Ẹ sì dúró sí company, àmọ́ kò sówó báyìí o. Àbí? Ẹ ti ẹ̀mọ́ jàgbá kò sówó, wọ́n san salary. Àsìkò promotion wá dé.
Ogún mọ̀ ògbé sí mi gbọ́dọ̀ company sì san gbèsè dọ́là sẹ́yìn kan lè ti pépà síwájú pé ẹ̀kí wọ́n jẹ director wọn ní pé director jẹ́. La ilaha illa anta subhanaka inni kuntu minadh dhalimin. Tí bá pé ó mọ́ ń sí àwọn Ọlọ́run tẹ́lẹ̀ tó wá sọ̀rọ̀ yìí, ara consequences ẹ̀ ní Ọlọ́run. Ẹwà dínúgbà tí Yunus ti wáyé, Ọlọ́run wá ń sọ fún Ànábì Muhammad ní sẹ́ńtúrì tànábì, wala takunu kasahibil hut. Ṣe Yunus sọ ìgbọ́ ṣẹ́yẹ lásán gan sẹ́yìn ní fi sọmọ̀ pé Ọlọ́run sì ń sọ kìíní náà? Idh nada wa huwa kadhub makdhub. Ọlọ́run ni mọ́ dàbí útò níbi tọ́lọ́run tí ń sọ fánàbí níbòmí wípé wa man yarghab an millati Ibrahima illa man safiha nafsa. Ta ni ò ní tẹ̀lé ọ̀nà Ànábì Ibrahim? Al-Hasan al-Basri wá sọ̀rọ̀ kan tó nice níbẹ̀ yẹn. Ó ní abadan abada, láíláí, la yaj'alu Allahu man asra'a fi ta'atihi karajulin abta'a anhu. Wọ́n lọ rọ́ ẹn tí ó rúgbà tó wá ti gbófin Ọlọ́run ní ń salápá tètè àtẹn tí ó rà mọ́ òpé àṣà túbá òun lè jẹ́ nǹkan kan náà lọ́dọ̀ Ọlọ́run. Àbòsí ló fi ti sọ Ọlọ́run. Wá gbọ́ o, ìbálò kanà Ọlọ́run tó ní style mi ṣe bí ẹ̀rí fatalaqa Ádámù min rabbihi kalimatin fataba alayhi. Ìgbà míì kọ́lọ́run tó fún yàn ní tauba, bẹ́ṣẹ̀ yẹn bá ṣe rí lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run lè má tètè dáríjì yàn. Àwọn míì simple pé àwọn míì, especially tó bá mí pé èèyàn jẹ right ẹlòmíì mọ́lẹ̀ tẹ́niyàn fi ń sunkún. Hey, àkíyàn bẹ̀rù mẹ́yàn sórí èyí tó wà láàrin wa tọ́lọ́run tún simple. Ìtẹ́nìkan wá fi lè sọ pé Ọlọ́run lágbájá sẹ́mi, ó dà kó jẹ́ Christian, ó lágbára o. Àwọn kan wá kéwú lọ́dọ̀ mi, wọ́n sọ fún wọn pé awálù ṣe ìtẹ́ kọ́kọ́ kọ́ ó ní pé hadisi pé inni haramtu zulma ala nafsi wa ja'altuhu bainakum muharraman fala tadhalamu. Wọ́n á lanú lẹ́gbẹ̀ẹ́ àti dáwà kọ́ rè mí, wallahi bẹ́ẹ̀ bá ti kọ́ ilé ìmì ní kọ́yín kéwú. Ọlọ́run sì nìkan gbọ́ mi pé kò sẹ́ntí ìmọ̀ fẹ́ kọ́ kéwú láyé. Hadisi yìí ìmọ̀ kí n sọ lẹ́nu fún àbí kí n practicalize ẹ̀ fún. Tó o bá ti mọ̀ ó dọ̀tọ̀ lọ. Tọ́lọ́run bá fi lè gbéra rẹ̀ síwájú pé inni haramtu zulma, ó wọ́n bọ́lọ́run ti tó ni, Ọlọ́run tí ò sí nǹkan kan tó máa ń kọ́ di fa'alun lima yurid, kó wá sọ pé inni haramtu zulma ala nafsi, mo ṣe àbòsí léèwọ̀ fẹ́mi, wa ja'altuhu bainakum muharraman, ẹ gbọ́dọ̀ ṣàbòsí ẹnì kankan, fala tadhalamu. Wọ́n wá ṣàbòsí èèyàn, yóò wá ní àwọn ti lọ nìyẹn, ó lọ níbò, ó lọ mọ́tàn rẹ̀ jẹ́ o, èèyàn jí ààrẹ o. Ọlọ́run tó wá ní style mi, style mi tó ní pé kó sì mọ́ sọmọ láíláí. Kọ́lọ́run tó wá sọ pé ìjọ tó ṣe òun yẹn, òun tún ń sin òun ayà Kùránì náà sí. Tí táwà yẹn bá clean débi pé ó kàn sáà ṣe déédéé kọ́lọ́run sá yọnu. Ọlọ́run ní ulaika alladhina yubaddilu Allahu sayyi'atihim hasanat. Lẹ́yìn ìgbà tọ́lọ́run dáríjì wọn tán, àṣìṣe yẹn Ọlọ́run tó wá sọ ní hasanat fún wọn. Ṣé wá ní wípé kán mọ́ rí impact? Kò mí rẹ̀. Ṣẹ́rẹ́ tí orí tàájùdù kí fún 6 months yẹn, ó lè jẹ́ pé Ọlọ́run fẹ́ fi fún ní hasanat tó pọ̀. Ìjọ́ tó lọ́n bá rí pé ó ti padà sí kí tàájùdù ẹ̀, ó wá lè máa kí dájú títẹ́lẹ̀ lókè, àmúdúpẹ́ fọ́lọ́run, mo dúpẹ́ fọ́lọ́run pé mo ti ní jí padà. Àìmọye tí yóò dìde báyìí, ó ní lè ṣe náfìlà yẹn náà nìṣẹ́. Kò sókọ̀ rẹ̀ náà tí ó kiri ni. Tí ó jí tí ó tún mọ́ tẹ fóònù. Ilé yóò sì mọ́ lọ, yóò sì mọ́ sunkún lọ. Ó rò pé Ọlọ́run kan máa ń fún orí fún. Ìgbà tí Ànábì Ibrahim sọ pé kọ́lọ́run fún àwọn àrọ́mọdọ́mọ ní orí tó ní wa min dhurriyyati, kí lọ́lọ́run sọ fún? La yanalu ahdi zalimi. Ó rò pé orí a máa ń fún ká ní.
Àwọn èèyàn kọ̀ọ̀kan láfún náà. La yanalu ahadi zalimin. Ọlọ́run kó ṣàánú wa. Naam. Alaikum salam. Àmín wa antum jazakumullah. Ewo. Allahumma laka sumtu. Àrísìkí. Nípa tàbá fẹ́ máa fi àdúà àwọn ayat Qur'an, tàbá fẹ́ máa fi wá ẹ̀bùn lọ́dọ̀ Ọlọ́run, ọ̀gọ̀rọ̀ àwọn àhádìs tó gbé wá pé tẹ́ bá ka Yasin yóò fún yín nìkan báyìí pé li kulli shay'in qalbuhu wa qalbul Qur'ani suratu Yasin, kò fẹsẹ̀ rinlẹ̀. Àwọn kan ló kà jókòó síbi kan, wọ́n sì rọ̀rọ̀ kúrọ̀. Ó dẹ̀ burú because wọ́n ti fi tì sánàbí. Ẹni tó fẹ́ gbà ń sìn, ó ń gbà because ó rò pé ọ̀tọ̀dọ̀ ànábì ló ti wá. So irọ́ ni, kò correct. Bẹ́ẹ̀ náà lè tí wọ́n kọ fún Suratul Waqi'a àti ọ̀pọ̀lọpọ̀ àwọn súwárù míì lẹ́yìn àwọn kọ̀ọ̀kan gẹ́gẹ́ bí ti Suratul Mulk, wọ́n ní kákàkà tó sùn, àti Ayatul Kursi, àwọn díẹ̀díẹ̀ ọ̀gọ̀rọ̀ ọlá tí ń bẹ fún súrà kọ̀ọ̀kan nínú kò fẹsẹ̀ rinlẹ̀. Bẹ́ẹ̀ náà ni irú àdìkárù tá bá fẹ́ túnú tẹ́ sọ lẹ́ẹ̀kan yẹn, Allahumma laka sumtu, wallahu a'lam, kò súnmọ́ kó fẹsẹ̀ rinlẹ̀. So yẹ yìí tí ó bá sí fẹsẹ̀ rinlẹ̀ báyìí, wọ́n fẹ́ ká jìnà sí, except àwọn kò fẹsẹ̀ rinlẹ̀ kan wà tí ó sì ṣe manage àti sọ kọjá fún wa. So tó bá ti jẹ́ pé ah, eléyìí jọ pé irọ́ yanyan ni, pé kódà wọ́n pẹ̀ nìkan nísìnyí, ismuhu, òpùrọ́ gbáà ni, ó pa irọ́ ju Ìbílísù lọ. Òun ló sì gba, ó wà ní kọrùnù awwal ló sì wà ó, ibi ìjà Ali àti Muawiya bin Abi Sufyan. Alimamu Tabari wá fẹ́ dípẹ́lẹ̀ lórí díẹ̀ nínú tírà àwọn sọ wọn fà lé lórí ẹ̀gẹ́ pé ah, ẹni yìí ó wọ́ sí gan, òpùrọ́ ni, innahu saqitun bil ijma. Ìrántí tí ó kọ̀ rẹ̀ báyìí. Àmọ́ kí rẹ̀ ní àbá gbárù kó wá gba àdísì wá fún yàn kẹwàá ní ẹ̀rádìsì òpùrọ́ lélẹ̀ yìí, gbogbo àwọn tó bá gbélé ayé náà mọ̀ pópùrọ́ ni. So what are you saying? So yíwa jama'a, so àdísì pé Allahumma laka sumtu, al-aqrab annahu la yasih. Bẹ́ẹ̀ náà ni wípé káka Suratul Waqi'a yóò jẹ́ sábàbí fún kíni o, àrízíkù. Aktharu hadhihi al-ahadithi al-madhkura fi fadail suwar ghayr sahih, wallahu a'lam. Ìjádó báyìí inshallah. Okay, last question. Alaikum salam. Kí bá wọn apá kan náà àfáà lè sọ. Kò sí ẹláyà náà bí kò lẹ́rìí fún yẹn tó bá sí ní kò. Àwọn tó sọ àwọn ọlọ́lá èèyàn ni. So any khilaf tẹ́ bá ti rí bẹ́yẹn, ìyapa ẹnu tẹ́ bá ti rí pé àwọn ọlọ́lá èèyàn nínú àwọn àfáà tó ti kọjá ni wọ́n sọ pé a lè ṣe bẹ́ẹ̀. Kódà káwa lẹ́rìí tó takò, a sì gbà pé ká respect opinion yẹn. So òótọ́ nípa àwọn kan sọ pé jàmá ò gbọdọ̀ pé méjì nínú mọ́sálásí, àwọn ọlọ́lá èèyàn ló sì sọ bẹ́ẹ̀. In fact, there was a time tán bí mi mo ṣe mistake ń bẹ̀. Jùmúrù sọ ìdákejì tí jùmúrù mo gbé fún the other person. So we have to respect that opinion páwọn kan sọ bẹ́ẹ̀ lóòótọ́. But títí di sin tí n bá ń sọ̀rọ̀, I don't think that opinion is correct. Torí àdísì pé ẹnìkan bá Ànábì ní sallallahu alaihi wasallam, wa man yatasaddaqu, láyé òfin ilé kọ̀ fún. Allahu ta'ala alam. Títí dì sí ìṣìgbà pé èèyàn lè kí jàmá ẹlẹ́ẹ̀kejì. Ká join masbuk, èmi join masbuk o. Ẹni masbuk rere. Kan join mi, mi wá kọ́, tí máa rí àǹfààní àti kọ́ mo lè sá fún. Àhà, mi sì sọ̀rọ̀ lórí ẹ̀ pé sótọ́ àbí ọ̀tọ̀. Àmọ́ ìmọ̀ rí bákan lè sí mi. Wọ́n ní ẹnìkan ní sí masbuk ni màá lọ dákẹ́ ọ̀run báyìí tèmi. Mi sì máa jọ lójú mi ò dáa. Àmọ́ gbà tí ń lẹ́rí láti sọ wípé òtò èmi sọ̀rọ̀ lórí pé tó wá tọ́ àbí òtọ́. Ha, but tí bá jẹ́ masbuk táwọn èèyàn bá fẹ́ join mi, mi ní kọ̀. Akàkì fún wọn bẹ́ẹ̀. So yí báyìí. Allahu ta'ala a'lam. Subhanakallahumma wa bihamdika ashhadu an la ilaha illa anta astaghfiruka wa atubu ilayk. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.